Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ mà tètè wá gbọ́ nǹkan tó fa sábàbí tí arábìnrin àkọ́kọ́, ìyẹn ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, arábìnrin Olúrẹ̀mí Tinubu, bó ṣe fi àbùkù olóròǹbó kan gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè níbi ìwúyè rẹ̀, ìyẹn nílé Ifẹ̀. Ẹ mà tètè wá gbọ́ nǹkan tó fa sábàbí. Àwọn awuyewuye mà ti bẹ̀rẹ̀ sí ń jáde tí gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun sì sọ pé wọn ò mà ní gbà. Báwo ni ìyàwó ààrẹ á ṣe wá wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun tá a sì wá máa fi àbùkù kan odindi gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun? Ẹ wá gbọ́n tán ló fa bìkọ́ sí o. Àṣé gbogbo ìgbà táwọn méjèèjì jọ wà nílé ìgbìmọ̀ aṣòfin, ọ̀rọ̀ kan mà ti bẹ̀rẹ̀ sí í jà ràìnràìn nílẹ̀ tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ń gbé káàkiri. Ẹ mà tètè wá gbọ́ ọ̀rọ̀ yìí kẹ́ wọ́n gbọ́ kúlẹ̀kúlẹ̀ ń tó fa bìkọ́ sí o tí ìyàwó ààrẹ fi fi àbùkù kan gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ má mà jẹ́ ń dé ètò pẹ́nu, ẹ mà tètè wá fìkàlẹ̀ sí kẹ́ wá gbọ́rọ̀ lẹ́kùnrẹ́rẹ́ kẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan mà ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde ńbẹ̀.
Nìkan ló yé, kò lè yé ẹnìkan kan. Ìdí tí mo fi yin bàbá, èmi nìkan ló yẹ. Ìwọ lọ́lọ́run mi, ìwọ ẹlẹ́dàá mi, ọba àwọn ọba, Olúwa olúwa, ọba títí láyé, kò lè yí padà. Bẹ́ẹ̀ni, kò ní bẹ́ẹ̀, kò bẹ́ẹ̀, kò bẹ́ẹ̀.
Màá jẹ́ ní 5 minutes. Orí ti tó báyìí.
Títí ayé. Ṣé kí n bá ṣe protocol? Tí n bá ṣe protocol.
Ó yẹ bẹ̀rẹ̀ sí í ṣe ó ti Àmà ni mo jẹ́.
Ok. Mo mọ.
Ìyàwó olóyè lábẹ́ àṣẹ Ọlọ́run Àdìmúlà.
Ẹ àbí ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí.
Ẹ jẹ́ ẹ ṣe.
Èmi nìkan ló yé, kò lè yé ẹnìkan kan. Ìdí tí mo fi yin bàbá, èmi nìkan ló yẹ. Ìwọ lọ́lọ́run mi, ìwọ ẹlẹ́dàá mi, ọba àwọn ọba, Olúwa olúwa, ọba títí láyé, kò lè yí padà. Bẹ́ẹ̀ni, kò ní bẹ́ẹ̀, kò bẹ́ẹ̀, kò bẹ́ẹ̀.
Màá jẹ́ ní 5 minutes. Orí ti tó báyìí.
Títí ayé. Ṣé kí n bá ṣe protocol? Tí n bá ṣe protocol.
Ó yẹ bẹ̀rẹ̀ sí í ṣe ó ti Àmà ni mo jẹ́.
Ok. Mo mọ.
Ó yá.
Mrs. Olúrẹ̀mí Tinubu, senator, ní ìgbésí tí wọ́n ṣe gbé ìgbésẹ̀ tó nǹkan tó ṣe yẹn, wọ́n rí Mr Governor fún.
Ẹrù bẹ́ẹ̀.
Yà wọ́n nídìí àti lọ bá governor láti mọ, he's a governor of a state, wọ́n nílò àti lọ bá governor láti ṣe nǹkan tó ṣe yẹn.
Wọ́n jọ ṣe senator at the same time ni o.
Ẹ̀yẹn kọ́, wọ́n ti di governor sí. Kò sí office of the wife of the governor no constitution, kò sí ń bẹ̀. Ẹ mọ́ gbàgbé pé Ẹ mọ́ gbàgbé pé the same Rẹ̀mí Tinubu àti Bucknor Akérèlé, wọ́n ní tankungba yẹn nígbà tí wọ́n jọ wà lẹ́kọ̀ọ́, tí Bucknor jẹ́ igbákejì President Tinubu ńgbà yẹn tí wọ́n fi jẹ́ governor.
Wọ́n fi ṣe já o.
Ṣẹ́pọ̀n jọ ní kínní ìgbà ni wọ́n làwọn Afẹ́nifẹ́re ṣe meeting tí wọ́n sọ pé office of the wife of the governor kò sí inú constitution, pé he is a deputy governor. That's number one. Number two, mo fàlà sí nǹkan kan lábẹ́nú tó jẹ́ ọ̀rọ̀ òṣèlú, máa kàn fura sọ́lá gidi gbọ́ pé preparation 2026 ló ṣẹlẹ̀.
Ṣé bá wo gómìnà rẹ́rìn o, ó mì pé ọ̀rọ̀ yẹn wọ́n fi ń ṣeré ni.
Ha, Demola ìbínú anywhere, Senator Demola ìbínú anywhere, wọ́n ṣe nìyẹn. Ṣẹ́rí kínní kan wà, kò sí òkè àti bára wọn kọrin méjì kan, orin tán kọ yìí, èmi nìkan lóye gan sẹ̀ tó wọlé ni, èmi kan sára sọ Ọlọ́run ọba wọn kàn wọ́n dẹ̀ kọ́ the first one tán kọ yẹn, wọ́n tún sẹ̀ mú ilé wọlé ni. Kò dẹ̀ síbi tán wà lóòótọ́, wọ́n mọ fẹ́ fi bí jọ ìhàn kan sáà ṣeré àwọn náà wọ́n mọ reason fi yin bàbá pẹ̀lú nǹkan tán sọ bọ̀ fún ìyàwó president láti dìde láti lọ bá wọn pé kan stop ẹ̀pẹ́ náà fún time sí pé mo fún ní ìṣẹ́jú 5 kẹfì, èmi mọ̀ ní ìyàwó.
Ìyá gbogbo wa, ọ̀rọ̀ yẹn náà ló jẹ́ kí n wò pé bóyá ìyàwó president tó wọ́n mí nẹ̀ pé wọ́n.
Ẹ nà ẹ rò bẹ́ẹ̀ wọ́n fẹ́ play kìíní ẹ̀, ṣùgbọ́n dídè tán dìde attack ni. Then kìíní kan yá. Anyway, that is ohun kìí ó yà mí lẹ́nu torí wọ́n ní wọ́n fi wọ́n joyè ń bẹ̀ ni, and he's a pastor. Pastor ń gba oyè ní gbòòrò.
Ah, ẹ jẹ́ àmọ́ lọ bẹ̀.
The issue of faith kan nìkan tá à ń sọ yìí.
Ẹ náà ló jẹ́ kí n dúró pé.
Ọ̀rọ̀ pásítọ̀ ń jọba náà, ọ̀rọ̀ ní pásítọ̀ ń gboyè ń gbòòrò. Pásítọ̀ ń jọba.
Ẹ mọ.
Tọ́ bọ̀ bá kẹ́yìn
Ìmáàmù ń jọba, tọ́bọ̀ bá káyìn ní kó sọ. Báwo ló ní pásítọ̀ ń jọba ń jọba? Bẹ́ẹ̀ náà wọ́n ní pásítọ̀ kì í ṣe politics, ìmáàmù ń ṣe politics. Ọ̀nà ìgbogbo ẹ̀ fi dìbò ti dì í.
Pastor ni ó sì máa, politician ni ó sì máa darí wọn.
Onímọ̀ darí ìmáàmù, onímọ̀ darí pásítọ̀. So please, let's leave religion out of this issue. Ṣe nígbà tí mo rí I see it as a friendly call. Pé ó yá, ó yá, ó yá, ètò ìṣẹ́ ti tó. Ah, èmi nìyá gbogbo yín o. I saw it as a friendly call, but when ìgbà tí mo brood further, when I brooded further on this, mo kàn rí pé it's not like ó bad, mo kàn rí pé it's inappropriate. You understand? I saw it as inappropriate and a slight on the personality of the Of Mr.
Mr. Governor.
Governor, because Mr. Governor ni chief host bẹ́ẹ̀, àwọn náà pé gbogbo everybody wa, even though torí mama Tinubu ni everybody fi wà bẹ́ẹ̀ tán fẹ́ joyè. Are you getting what I'm saying?
Irọ́, kì í ṣe torí wọn o.
No, torí wọn kọ́.
Àwọn náà fẹ́ fi joyè.
Ẹlòmíì náà joyè.
Torí
Ẹlòmíì náà joyè, àwọn tó joyè pọ̀. Àwọn kan wá nítorí tiwọn náà.
Ẹ wọ́n ṣe kálukú máa ń kára rẹ̀ wá ni o, kálukú wà ń kára ni o.
And
Kálukú wà nkàrà.
Kálukú wà ń kára rẹ̀ wá ni o. Ah,
And for her to be part of àwọn tó fẹ́ dálé oyè, oyè wọn náà fún wọn jẹ.
Mi ìrántí o.
Yèyé nǹkan kan náà.
Ó kò wà nù pépà, wọ́n ti kí wọn láàárọ̀ yìí.
Oòduà. Yèyé.
Ok, wọ́n kí wọn.
Wọ́n ti kí wọn láàárọ̀.
Bóyá ìtàn fi sọ náà nù pé àwọn nìyá
Ẹ wọ́n yèyé odò àwọn ní ya everybody yìí.
Ẹ má sọ̀rọ̀ lọ.
So the mo kàn rí as a little bit slighting for the governor.
Kò kò múnádóko,
Because ẹ rí i pé ọ́fíìsì tó tún hold mẹ́ẹ̀, ẹ rí i ní tébù tó mọ́ gbé síwájú yẹn, wọ́n kọ the Ọ̀ṣun, the governor of Ọ̀ṣun State nǹkan kan náà kọ síbẹ̀.
Sílì gómìnà
I think that office will have been highly respected because it's the chief host in that place, is the state, and ìṣẹ́jú mélòó náà fẹ́ lò láti fi kọrin.
Yèyé aṣíwájú gbogbo ilẹ̀ Yorùbá.
Àwọn tó dẹ̀ sọ Yèyé aṣíwájú. Ìgbà kan náà sọ pé èmi nìkan ló yé, kò lè yé ẹnìkan kan. Ó lè jẹ́ pé torí tiwọn náà fi ń kọrin yẹn wípé àwọn bá wọn yọ̀. So I think governor bínú náà.
No, wọn bínú.
Wọn bínú.
Wọ́n sọ̀rọ̀
Wọn show annoyance.
Wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní pé ṣé káwọn máa ṣe protocol.
Wọ́n tún béèrè náà nìyẹn, béèrè nìyẹn pé ṣé kí n fẹ́ kan dágbẹ́nu dákẹ́?
Irọ́, ibi
No, ṣé kí n fẹ́ kan gbẹ́nu dákẹ́ nìyẹn? Ṣé kí n fẹ́ kan dákẹ́? Ìpè wọn ní sẹ́fẹ̀ mi, ṣé fẹ́ kan gbẹ́nu dákẹ́ ni?
Ó kẹ́tọ́ lọ, ṣé kí n má ṣe protocol, ẹja àtúndélẹ̀.
Máa gbọ́, máa gbọ́, ṣé kí n fẹ́ kan gbé Wọn sọ bẹ́ẹ̀.
Pé ìwà tẹ́ wù very unruly o. Kò yẹ kẹ́.
Don't say that to the governor.
Ní tí wọ́n sọ Ṣé kí n má ṣe
Tí governor sọ kọ́ yẹn. What the governor sọ, ẹ jẹ́ kí n interpret tí governor sọ ó yé wa o.
Ok.
Ṣe understand? Tí governor sọ ni wípé ṣé kí n mọ́ ṣẹ̀tọ́ mi, ṣé ipò mi ò débi tí mo ń sọ̀rọ̀ dé yìí ni, ṣé kò yẹ kí n wà níbi tí mo wà yìí?
Àbí ìbọ̀dọ̀ báwọn èèyàn mi ṣeré.
Àbí orin tí mo ń kọ́ lòdì sí n tá n ṣe?
Àbó lè rajù fún mi láti dúpẹ́.
Ṣe understand? So nǹkan tí gómìnà sọ o is not bad, but tí gómìnà bá ti rí pé nǹkan tí you cannot cry more than the bereaved. Ṣe understand? Tí gómìnà wá rí pé nǹkan tí ya mama Tinubu tí wọ́n Jẹ́ kí n gbọ́ràn, my friend.
Wọ́n angrily làwọn dìde o. Angrily wọn Àwọn mọ́mì.
Jẹ́ n gbọ́ràn, my friend. Ta ló dìde angrily? Ok, orí bá ti dìde.
Àwọn mọ́mì, wọ́n dìde fún yà lónìí.
No, Wọ́n dìde angrily, wọ́n dìde in haste. So you understand? She stood up in haste.
Láti lọ lé gómìnà kú.
No.
No, kí ni ó fa haste inú ọ̀rọ̀ yìí láti
Haste ni pé ọ máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Láti lé gómìnà.
Ẹ farabalẹ̀ o.
Fi balẹ̀ o.
No, she stood up in haste. Ṣé n gbọ́? Láti limit ọ̀rọ̀ tí gómìnà fẹ́ sọ.
Can you imagine? Ṣé wọ́n insult wọn bẹ́ẹ̀?
Láti mọ̀ ká sọ̀rọ̀ jù. Insult kọ́. It's not an insult, it's intimidation ni.
That is it.
Ṣé insult ni intimidation?
Ṣé a lè pè ní embarrassment náà?
It's the highest point of embarrassment. Kò ń ṣe embarrassment.
Ṣé wọ́n harass wọn bẹ́ẹ̀?
Highest point of embarrassment.
Ṣé wọ́n harass wọn
No, kò ń ṣe harassment. Ṣe ẹ̀ gẹ́ẹ̀tì àtọ́kùn?
Àwọn gbogbo tí a sọ mọ̀ gbọ́.
Ìlú 2026 ni wọ́n lù Ìlú 2026.
Kò sí ìlú kankan tán lù mẹ́. Dòdò àti àró ló wà mẹ́.
Bàbá, ìlú 2026 ni ìyàwó president dọ́gbọ́n lù yẹn. Ìlú 2026.
Gbogbo kó wà sẹ́gbẹ̀ẹ́ wa ló ń sọ.
Aha, ìlú ó fi hàn pé now you made me to remember something. Ìyàwó president wà lára àwọn tán bẹ́gi dí ọ̀nà Senator Demola tán jẹ́ wọn kan wá sí APC.
Ah, ẹ kàn rò kàn sọ bẹ́ẹ̀.
No, but my opinion, my opinion,
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni o.
Your opinion.
Bẹ́ẹ̀ ni o.
my opinion, wọ́n wà lára tó
Wà ní mo rò bẹ́ẹ̀, ò ní ló wà. You are saying it in the affirmative.
Mo ní my opinion. Mo ti kọ́kọ́ fi yẹn síwájú. Ẹ ṣe bẹ́ẹ̀ yé bí àtẹ̀yìn ni wọ́n wà lára tó gégi dí ọ̀nà tí wọn ò jẹ́ kán ráyè wá.
Ẹ jẹ́ ká sọ pé níbẹ̀ yẹn lọ́jọ́ yẹn, orin tí Adémọ́lá Adélékè sọ ni pé aṣíwájú, on your mandate we shall stand.
Màmá ò ní sọ anything.
On your mandate we shall stand.
Ìyá gbogbo Oòduà ò ní sọ yẹn, wọn inú wọn.
Ṣé wọ́n á jẹ́ wọ́n kọ́ délé àbí wọ́n á lọ stop wọn?
Wọn ò ní stop wọn.
Ṣẹ́rí, on your mandate we shall stand.
Tó ṣe ṣe.
Ṣé ń gbọ́?
Kò fit inú occasion àbí.
No, máa gbọ́ ohun tí mo sọ.
Máa lẹ́gbẹ̀ẹ́ àwọn tí kò sí o.
On your mandate we shall stand. Lójú ọ̀pọ̀lọpọ̀ míì, ó lágbára ju Olúwa ìwọ ló tọ́ o. Ìwọ ló tọ́ o.
Yeah, so bẹ́ẹ̀ ló ní o ṣe.
Olúwa ìwọ ló tọ́ láti gba gbogbo gbogbo. On your mandate we shall stand to some people is more reasonable than orin mi o. On your mandate we shall stand to some people is more acceptable. It depends on individual and your interest. Everything about life is about interest. Ṣé ẹ get anything? Àwọn kápẹ́ on your mandate we shall stand níbẹ̀ yẹn, Wọ́n á ní ká kọ stanza mẹ́ta sí ni. Everybody àdé tún dìde ṣẹ́gẹ́tẹ̀ tí mo sọ́nsìn.
Ǹjẹ́ àbùkù tó bá kan gómìnà, ọkàn family ẹ̀ ní àbọ̀ ọkàn ìpínlẹ̀ tó ń sojú tó ti jẹ gómìnà nínú?
No, ṣẹ́rí o fẹ́ sọ̀rọ̀.
Àwa ni wọ́n ń sọ̀tì yẹn.
Ẹ̀yin
Ẹ̀yin wo?
Entire Ọ̀ṣun State pẹ̀lú nǹkan tán ṣe yà, àwa ni wọ́n ń sọ̀tì yẹn. Ẹ bá ti lè sọ ohun tí ò dá sí gómìnà wa, àwa lẹ̀ ń rí dínkù nìyẹn. Àwa náà rí dínkù, wọ́n rí dínkù everybody, both low and high.
Ẹ jẹ́ wò báyìí. Ẹ jẹ́ wò báyìí.
Ẹ wá ọ̀rọ̀ tẹ́ wá sọ pé Olúwa ìwọ ló tán àti on your mandate we stand. Ọlọ́run ṣe pé ojú látẹ̀ falẹ̀jò ká tó tẹ́ni ọwọ́ gẹ́gẹ́ ní sísíwájú jó. A lè sọ bóyá ojú mọ̀mọ́ gan le ní gbogbo period yẹn tá la yóò wò pé à tọ́ Ọlọ́run kó forin sí pé kókó wá gba gbogbo ògo lónìí, bóyá yẹn gan ló fa tó ní wọ́n yín sábà kọ́ gba gbogbo ògo o.
Wọ́n kọ.
Wọ́n sábà ọ̀tọ̀ orin méjì yẹn náà, àwa kan sára àti Wọ́n sọ pé kí lórin wo ni wọ́n sọ.
Wọ́n kọ́ gba gbogbo ògo.
Wọ́n ní ẹnìkan ní pé ká lọ wo fídíò yẹn pé wọ́n Her Excellency, pé wọ́n respect Governor Adeleke nígbà sọ pé ẹ ni wọ́n lò fún wọn.
Ẹjọ́ ta ló sọ̀rọ̀ yẹn?
Àwọn èèyàn.
Ṣé ọ ni
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, mo mọ ẹnìkan tó ń gbọ́ bọ̀dọ̀.
Ṣé ní ti
Máa gbọ́, bọ̀dọ̀ ìgbé oúnjẹ, ah, Bàtúndé, ẹ ti ṣiṣẹ́ o.
Ẹ normal ọ̀pọ̀ èèyàn bọ̀ báwo ni kò máa sáré tẹ̀lé
Ẹ normal o, Bàtúndé, ẹ gbádùn o, but to me, I think mama gbogbo wọn ni ìyàwó president.
Ẹ ibi tí ìyàwó president mo kàn ń wò ni pé Báwo
Mama everybody ni. Mama everybody ni. A lè judge wọn, cordiality wà ń bẹ.
Ẹ mo kàn ń wò pé that program, èèyàn ní láti béèrè pé ta ni MC ní program yẹn.
Kò sí ńbẹ̀. A nídìí àti béèrè because mama gan ti ṣe MC báwọn.
Eh?
MC ló yẹ kó lọ bá gómìnà pé we are very sorry, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tètè ṣe nǹkan tí a ṣe.
We give you 5 minutes.
Ẹ bọ̀ mọ̀mọ́ gan lẹ́mc, ṣé àwọn náà tó lẹ́mc ẹ̀yìn lọ ta lẹ́mc dọ́?
Ọjọ́ yẹn kọ́ ni tọ̀dọ̀ wa.
Kì í ṣe ni ok.
Wọ́n àwọn fún wọn ní 5 minutes.
Ọmọ tó ṣẹlẹ̀.
Ẹ màmá ní MC.
Ọmọ tó ṣẹlẹ̀.
Ẹ àwọn ní
Ọmọ tó ṣẹlẹ̀, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, àwọn tó ní MC, ẹ máa gbọ́, power corrupts power.
And absolute power corrupts.
Absolute power corrupts absolutely. You see, when you have a clog of powers at play, the absolutism use of power ó máa corrupt, ó máa wọlé.
Yóò wọlé.
Are you get what I'm saying now?
Road tán fún yẹn yóò fẹ́
No, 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 play because you want to exercise and take undue advantage.
Ẹ dẹ̀dẹ̀ kan dá mi mọ̀ tó wà lórí
So you understand? But to me, I think the governor is a very gentleman.
Àwọn jẹ no, truly.
Gentleman.
Ẹ bọ̀
Ẹ pé wọn governor, kí ló ṣe?
Èmi ò mọ̀ kọrin lọ́dẹ̀ mi ni tòró dìgbà bá kọrin tán kí n tó sọ ogun kan tí.
Wọ́n á pa mic mi lẹ́nu.
Ẹ no, MC lè pa MC lè ń pèsè fún àwọn MC wọ́n lè.
Ní state yẹn.
Alẹ́ MC lágbára àti pa.
Àwọn ṣe MC, wọ́n ṣe MC, wọ́n kì í ṣe MC.
Àwọn MC jọ.
No.
Àwọn ní ẹni tí máa fún yàn nǹkan méjì ló lè fún ní táìmù ẹni tí ń ṣènáwó wọn sì ráyè ẹ̀rọ bàbá búrẹ́sì fọmọ bẹ́ẹ̀ o, àwọn ọmọ sọ pé bẹ́ẹ̀ bá kó nǹkan lé lọ ìní onínáwó máa ṣe kiri ìgboro, ṣùgbọ́n irú àwọn self appointed.
Ìjọ Even MC ò kì í sọ̀rọ̀ pé mo fún 5 minutes, MC máa kọ́ sínú sheet of paper.
Àwọn ò ní bá ṣe rí bẹ́ẹ̀ lọ́wọ́ wọn ni.
No, mo ní MC máa kọ́ sínú sheet of paper.
MC tó bá mú bẹ́ẹ̀ lọ́wọ́.
I think the best thing mama could have done is to come out and let me Send mo if even he wants to say it in an organized, wọ́n lè kọ́ fún MC, wọ́n fún MC wọ́n pé ẹ má jẹ́ kán pẹ́ lórí.
Wọ́n lè kọ́. In an organized Wọ́n wá Ìrìn bí MC ti kọ́ nǹkan fẹ́.
Máa gbọ́, MC máa wọ́n máa ń kọ́ MC.
MC kọ́ nǹkan
kọ́ MC kọ́ ni wọ́n o. Wọ́n wá educate ni.
Wọ́n wá adjudicate.
Orin ti tó.
Orin yẹn ti tó.
How many page ní script yín ṣe ní?
Must you ask me that question? Kí ni reason tẹ́ ṣe page ní mo kọ́?
How many
Page script yín?
Kí ni reason tẹ́ ṣe bí mi kí n tí?
Wọ́n dẹ̀ fi hàn wọ́n ní orin ti tó. I give you 5 minutes. Ṣé kí n má ṣe protocol?
Ẹ̀dẹ̀ ni wọ́n ṣe.
Ṣé kí n má ṣe protocol?
Ẹ̀sìn ni wọ́n ṣe.
Ẹ máa ṣe, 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 ẹ máa ṣe. I give you 5 minutes.
Ẹ̀sìn ni wọ́n yìí sọ̀tì wọn lédè ìfẹ́ ni wọ́n pè èdè ìfẹ́ kọ́.
Èdè ìfẹ́ ni.
Ní kíni?
It's love.
Wọ́n ti àràsì gómìnà bá ń tètè.
Tẹ́mi àti ẹ bá close nísìn. Ṣé o pé gbà mí familiarity ó máa ń bring contempt.
Yes, bẹ́ẹ̀ni.
Okay, but mi ò rí familiarity kankan mẹ́rin náà. But the point I'm saying ni pé Chief Adeleke, no, Governor Adeleke.
Aṣíwájú.
Aṣíwájú.
Aṣíwájú Adeleke.
Adeleke is the host in that place.
Ẹ àwọn ni host, yes. Àwọn ni host.
He must be accorded the right of the host.
Ó yẹ ká fún gbogbo time láti lè sọ̀rọ̀ jáde.
You get me? So he is the host. Wọ́n dẹ̀ ti ní premonition pé bí speech tó fẹ́ gùn yẹn bẹ́ẹ̀ ti ha fún gbogbo àwọn ẹ̀tọ́ ní pé yóò tó
Àní láti
He's the host and governor of the state.
And governor of the state.
Wọ́n
If you are not comfortable, you can go.
Bẹ́ẹ̀ni.
He has the floor.
That is it.
Don't dictate for him.
Máa gbọ́, máa gbọ́.
Báwo lẹ ṣe máa sọ
Ó tẹ́ lọ sọ̀kan pé Ó lè ṣe.
Ó lè kọ́ mi nìkan kó kúrò mbẹ́. You don't have the right to go and interrupt him.
Torí pé wọ́n gentle ni.
The governor of the state.
Sincerely yours.
Mọ̀ gbọ́.
Governor Biola Ajimobi, ẹ kò sẹ́ni tí ó sọ fún nǹkan bẹ́ẹ̀ fún wọn. Even Baba Kabiru.
It's a social event.
Social event.
Anything lè
Ah, ìwọ ló dá ẹ̀ parí tí ò bá kọ́ níbẹ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Nígbà tí ẹ sọ pé tí wọ́n bá kọrin mandate, ṣe wọ́n stop wọn?
Wọ́n lè stop wọn.
Wọ́n ní stop wọn. Ṣe let's call a spade a spade in this place.
Ah.
Ọ̀rọ̀ yìí tóbi tóbi o.
A máa fọ ká fọ bẹ́ẹ̀ bù.
Kan fọ bẹ́ẹ̀ bù o.
Èmi sọ pé 2026 ló wà.
Farabalẹ̀. Bí o tiẹ̀ mọ̀ nípa 2026.
Mímọ̀.
But what I know presently oní pé what is wrong is wrong, what is not acceptable is not Is not acceptable.
Ọmọ o.
I think as the governor of the state of Osun State, who is the host and the governor, he should be accorded a lot of respect in that place. I think it's out of place for anybody, I'm saying anybody, to go to a governor and tell him pé má kọrin mọ́. Is a high point of harassment.
Ẹ pastor, there's a question.
Ma gbọ́, High point of harassment.
Security governor wà nígbà tẹ́ni ẹ wá bá wọn.
Security.
Ah, first lady.
First lady sọ̀rọ̀.
Everybody ṣe lè lọ meet governor.
Sọ ẹ̀pọ̀ pọ̀lọpọ̀ tí first lady báwọn bí kàwọn gómìnà mọ́ ń dìde.
Wọ́n gbọ́dọ̀ dìde.
Ah, ah, ìyá gbogbo wọn.
President náà pọ́nlé, yes na.
President yẹn pọ́nlé.
President náà pọ́nlé. No, àwọn ẹsẹ̀ gómìnà kankan tẹ̀ sọ, àwọn security wọn lè débi tán jọ wà yẹn, wọn lè débi tán jọ wà yẹn.
Wọ́n dúró sẹ́yìn.
Ṣé wọ́n wà mẹ́ ṣé wọ́n Ṣé wọ́n stop first lady ni? What are you saying?
Ó dẹ̀ dùn mí pé ọ̀rọ̀ kan wà kò ṣeé sọ lórí.
Ẹ má sọ.
Kò gbọ́ mi, kò gbọ́ mi títí láyé.
Ṣé wọ́n sọ ẹgbẹ́ mi?
Gbọ́ mi títí láyé.
Ẹnìkan lọ bá ọba kan, ẹni tó lọ bá ọba kan, wọ́n wá sọ̀rọ̀ dé level kan, ọba wa rẹ́rìn, wọ́n wá fọwọ́ gbá ẹni yẹn báyìí, wọ́n cock ìbọn straight ahead ni.
Ìtàn burúkú bẹ̀rẹ̀ ni.
Wọ́n sójà cock ìbọn ni. Ẹni tó sọ fún mi ó mọ̀ gbọ́n sí, wọ́n cock ìbọn directly ni pé, "What do you mean? Don't you know he's a general?" Yes, ọba kékeré mọ̀, but ẹ jẹ́ ká kúrò ń bẹ̀. Kò dáa. Èmi ò like nǹkan tán ṣe yẹn láti insult gómìnà, ṣùgbọ́n ó dá mi lójú pé
Ṣé jurisdiction wa o, Fẹ́mi, let me say this, let me say this, jurisdiction wa gan o, kan tí o bá dẹ̀ kọjá yẹn ní jurisdiction tí o ṣe tèèyàn is out of place. Mo rántí ayé ìgbà àti Sanwó-Olú, ìyàwó Sanwó-Olú, tó pé priest nínú ó fẹ́ fún wọn lóúnjẹ alẹ́ Olúwa.
Àwọn tẹ̀ gbáwájú kòtò.
Ó dẹ̀ gbáwájú kòtò. Normally, even beyond ìyàwó priest náà kọ́ mọ́ ń fún ní oúnjẹ alẹ́ Olúwa nínú jurisdiction yẹn, ṣùgbọ́n ìyàwó Sanwó-Olú, ó dà pé sack priest yẹn ẹ̀ ń pé torí pé kò kọ́kọ́ fún, even sọ́kẹ́ kò kọ́kọ́ fún ní oúnjẹ alẹ́ Olúwa. And normally ìyàwó priest ló kọ́kọ́ fún ní oúnjẹ alẹ́ Olúwa. Ṣé ní pé nígbà míì abnormal use of power ó pọ̀ lọ́dọ̀ àwọn tó bá fi pé wọ́n ti abrogate power fún.
Bóyá kò.
Ó ti ẹni kọ́ ló tún gbóúnjẹ yẹn, ó ti mú ìyẹn nínú sẹ́yìn ló tún gbóúnjẹ alẹ́ Olúwa ni. No matter how high place, no matter how high place you are, tí priest bá wà wájú, ìyàwó priest ló kọ́kọ́ lọ gba oúnjẹ alẹ́ Olúwa káwọn èèyàn yòókù tó tó.
Tó síbẹ̀ bóyá wọn.
But the prerogative right of the priest ni láti kọ́kọ́ ní bóyá àtìyàwó priest àti ìyàwó gómìnà kan jọ máa bọ̀, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀.
Ṣe pé ìyàwó gómìnà sọ nínú church ìjọ ẹ̀fọn senior ìyàwó.
Ẹ wọ́n lè ní ká méjì máa bọ̀.
Ẹnìkan mọ̀ níyàwó Àǹbọ̀dé ni.
Àǹbọ̀dé náà ni ìyàwó àǹbẹ̀ náà ti ṣubú, Àǹbọ̀dé ni ṣe gẹ́tẹ̀.
Ìyàwó Àǹbọ̀dé ni, sorry, ìyàwó Àǹbọ̀dé, sorry, ìyàwó Àǹbọ̀dé ni.
Òun fẹ́ kán mọ̀ pé, ah, me the wife of the governor.
Ẹ ọwọ́ afẹ́lẹ̀ mi ló ń jalè Olúwa before mi jurisdiction kìíní dẹ̀ ní priest yẹn ni.
Wọ́n tàka sí priest.
Anyway, n tó matter ni pé public event ni, public, ó dẹ̀ ṣẹlẹ̀ publicly ni.
Bàbá wọn fẹ́ gómìnà mọ́ ní nǹkan tí wọ́n ṣe yẹn.
Ah, ah,
Wọ́n fẹ́ gómìnà mọ́ ní on your mandate we stand by àǹtí kò dìde.
A lè
A lè sọ yẹn o.
A lè ṣẹlẹ̀.
A lè A lè conclude o.
A lè interpret nínú.
A dẹ̀ mọ̀ bójú ṣe ń kán wọn tó lọ́jọ́ yẹn.
Ẹ bá tí wàá wábi ayẹyẹ ńgbà yẹn.
A dẹ̀ mọ̀ bójú ṣe ń
Ẹ lè wábi ayẹyẹ. Lẹ́yìn lẹ́fẹ̀ẹ́ joyè yìí náà wá yẹ sí.
It's alright, it's alright.
Ó dùn wá o.
A lè rí pé gómìnà rẹ́rìn.
Ẹ̀rín
Ó sọ pé ó tẹ́ wọn lọ́rùn. Ó sọ pé wọ́n jọ jẹ́ aláwàdà.
Bẹ́ẹ̀ni.
Interpret ẹ̀rín yẹn bẹ́ẹ̀.
Sọ pé lọ́dún wọn sọ fẹ́ sìn pé Fẹ́mi jọ rọ̀ṣẹ̀ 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 àní táyì.
Ṣe pé tí mo lè rẹ́rìn yẹn bí kò mí ìgbẹ́nu mi wọ́n wá ìgbẹ́ tí màá là mọ́ ẹ lórí.
Wọ́n lè jọ jẹ́ aláwàdà, ṣùgbọ́n ìta wa sọ ni pé Èèyàn mélòó ni wọ́n sọ fún pé aláwàdà
Public show yẹn dá. It's a show of shame.
Ẹ tó ṣàtẹ̀ ṣáà.
It's a show of shame.
Èèyàn mélòó ni wọ́n fẹ́ sọ fún?
Body language àtọ́jú wọn a lè interpret ẹ̀ pé báyìí ni.
It's a show of shame. Tọ́mọ̀ tí ẹ fẹ́ sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀, wọ́n lè kọ́ sínú ìwé kan fi rán wọn.
Ẹ ká fi wọn tẹ̀ ní ẹni kò sẹ́ni.
Ẹgbẹ́ máa gbọ́.
Ẹ̀tọ́ ìfi rán wa.
Dear governor, ẹ̀tọ́ ìfọwọ́, dear governor, please, please make a slow ṣàgẹ́tẹ̀ sí, please make a slow so that we don't spend much time.
Ká pé wọ́n wọ́ọ̀gì wọn pé iṣẹ́ ìmọ̀dá ìgbà tó sọ̀tọ̀ tọ́jọ́ lẹ́yìn táwọn gan ni pé ọ̀rọ̀.
Wọn àtúndé ó wọ́n sì àwọn ó di wọn bẹ̀ wọ́n.
Kí wọ́n tó lọ ọ́ọ̀gì mẹ́rin.
Agbo Ẹ̀yin náà understand wa.
No, ẹ understand nǹkan tí mo sọ.
Kò sí ẹ̀tí lè ọ́ọ̀gì tiẹ̀.
Ẹ̀yin náà understand.
Láti mọ̀ pé dé ìfẹ́ ni wọ́n lè pàtì wọn lẹ́yìn.
Tẹ́ rí gbogbo tí wọ́n sọ yẹn, ẹ wo nǹkan kan nínú fídíò yẹn.
Ok, mọ̀mọ́ òjókòó lẹ́lẹ́kejì.
Ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn gan kọ́ ló matter. 5 minutes yẹn kọ́ ló matter o. Ọbọ̀ ṣe padà tán tán padà lẹ́lẹ́kejì.
Ẹ ẹni tí mo sọ sọ̀rọ̀
Ẹ já wò, bàbá yẹn kọrin yẹn lọ, ó fẹ́ land náà wá, ó dẹ̀ pause, ó wá land orin tó ń kọrin yẹn lọ, wọ́n tún padà bẹ́ẹ̀ ṣe padà yẹn ní ká wò.
Ẹ tí mo ẹ jẹ́ ti gẹ̀ẹ́tẹ̀ ah.
Ìpè láti ti rán wọn létí wọn.
Èdè bẹ́ẹ̀ ò sínú rán wọn létí, àwọn jẹ́ MC.
Ṣé wọ́n ti rọra sọ̀rọ̀ gently?
Wọ́n sọ gently o, wọ́n sọ fún wọn, wọ́n sọ pé kàkà tó ka ẹ̀ kan fún. I give you 5 minutes ẹ ti.
Ẹ mọ̀ wò.
Wọ́n wà náwó.
Wọ́n ṣe ká àwò.
Ẹ gbogbo yẹn ò tí ì ní túmọ̀.
Ẹ wò, ẹ wò, wọ́n padà sí o, wọ́n padà sí o, abẹ́ ní òlọ́rọ̀ gbọ́dọ̀.
Bí wọ́n ṣe tọ́ yẹn pé báwo máa ṣe máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó máa.
Ìgbà bẹ́ẹ̀ ní òlọ́rọ̀ Ní gbọ́ láì ṣe school boy.
Ok, ẹ já kúrò lórí ẹ̀.
No.
Ẹ já kúrò. Jet, wọ́n mọ̀ ní ẹ́sìsì jet Nàìjíríà mi.
Ní Burkina Faso.
Kí ló ṣe, kí ló ṣe?
Over irú air space without authority because ó ti infringe sovereignty wọn And
Yeah, that is it.
Kí ló dé tó ṣe láti rẹ̀?
and then àwọn Burkina Faso gan, Inú wọn ò ní dùn pé wọ́n tó àti èkú tó fẹ́ ṣẹlẹ̀ mẹ́ẹ̀ sọ pé military ló wà ní Burkina Faso, so the government will not be happy pé Nigeria intervene, torí inú wọn ó dùn pé yíyà pọ̀ yẹni yẹni.
Double standard ní Nàìjíríà.
Ṣẹ́gbẹ́ Báwo?
Ṣe bẹ́ẹ̀ ṣẹ́gbà. Ẹ ṣe US fẹ́ wá síbi àníkànmọ́ wa.
Àwọn ẹ̀jẹ̀ ìlọ́bù mi.
Àwa sì lọ bẹ̀ wá fẹ́rẹ̀ gbéjà wọn.
Wọ́n pè wá ní o, wọ́n pè wá ní o, president ló bá Tòun sọ̀rọ̀.
Bàbá. Nǹkan méjì ló mú lọ́wọ́ o. Ẹ sọ ara yìí o. Burkina Faso lọ́njọ́ ni Benin náà tó fẹ́ lọ, ẹ mọ́ kó jàkárí wọ̀nyí rọ Nàìjíríà, torí aṣọ green tẹ́ ń wọ́ kiri àwọn ọ̀fẹ́ ní Nàìjíríà. Ẹ̀rù ó lè pé out of fear, number one. Number ó lè jẹ́ bẹ́ẹ̀, number one. Number two ni pé tó bá lè mú Nàìjíríà láti sọ pé àfẹ́ kámẹ́ríkà wa, táwa wá gbé plane wa, tá mi tá lọ sí Benin, tá ní pé kí ni double standard.
Mr.
Number three ni pé wọ́n lọ síbi airspace yẹn, mi wá like nǹkan tán ṣe yẹn o, wípé wọ́n seize plane wa. Nàìjíríà ju level kan mọ́ seize plane wa lọ o. Reason yẹn sọ bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ role wa láfíríkà, we are playing a very very dynamic role, and do not forget that all our foreign policy geared towards Africa. Àwa kọjá Nàìjíríà, kọjá ẹni tí wọ́n kàn déédéé seize plane. Ó yẹ kán tender apology.
No, wọn lè tender apology. Ṣẹ́rí on diplomatic relations àti one of the functions of the ECOMOG and ECOWAS and especially the AU kan fúnra wọn, á rí i pé president yẹn ló call, wọ́n require Nigerian assistance. Are you getting it now?
Ṣé ní Benin?
Ní Benin. And then the Nigerian has to, through the ECOWAS ni o, bí ECOMOG dẹ̀rẹ̀ pé wọ́n ni, you understand? Náà fi lọ, kò ń ṣe pé wọ́n lọ as a sovereign nation, wọ́n lọ sovereign nation no.
Ẹ bọ́ wọ́n sọ wá dé Burkina Faso.
Kò sẹ́ kọ́.
Air space wọn ló gbà.
ẹ ló yẹ pé bẹ́ẹ̀ wọ́n gbà.
Air space wọn ni. So they láti warn wọn pé, look, they don't have a right for that air space, because náà bá allow wọn to pass through the airspace, wọn lè gbàgbẹ́.
Ẹ máa gbọ́, Burkina Faso is too small.
Then Burkina Faso ma gbọ́ maybe too small, kò sí plane tẹ́lẹ̀ dádúró.
Láti máa dúró. No,
Tabala kí Nàìjíríà kó gun ọba wọn gbà yẹn.
Ó small, ó dẹ̀ ní sovereignty.
Sovereignty wọn náà, you cannot infringe on their sovereignty.
I am very clear about that, but what I am saying ni pé this is Nigeria o, you understand? Ẹ̀dá gbogbo orú wọn lájà fún pé káyé wọn lè dára o. No yà, gbogbo wọn lájà fún gbogbo Africa. Ṣé ẹ máa fi Burkina Faso wọ́n tọ̀ Ọ̀yọ́ State ni? Mi sọ pé wọn ò ṣe kí ni bọ́ ọ̀tẹ́jọ́ o, dẹ́dẹ̀ mi là o. Nigeria is a very great nation. Yes, I'm a patriotic person o. Nigeria is a great nation. Láti máa seize plane wa, ah no, ẹ gbàgbé o.
Trump wanted to invade the terrorist hideout.
Adẹ̀láàfẹ́.
Nigeria was fuming. Now we invaded Benin. Define hypocrisy.
Ní náà ni double standard ni, double standard ni tí mò ń sọ náà nìyẹn, double standard ni.
N táwọn náà ṣe ọ̀dà.
Táwọn tá a ṣe ò dáa.
Tá a bá bẹ́ràn wí.
Wọ́n ká sì bẹ̀rẹ̀ náà wí, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, Burkina Faso wẹ́nu ẹ̀ tí wọ́n dá plane wọn dó o.
Ah.
Wọ́n ní ìdí tender apology wọn. Ah.
Kí lẹ́ ṣe?
Tí nǹkan bá ṣe wọ́n bẹ̀rẹ̀ ní ìṣègbè wọn sábà àwọn àgbà lọ kó oúnjẹ kó nǹkan kan pàdé wọn ni. Ọmọ lásán lé fún fasọtọ rẹ ní wọ́n Nàìjíríà.
Ọmọ wa ní hòhò pásọtọ rẹ.
Tọrẹ ẹ̀, àwọn wo náà wọ́n kì bẹ́ẹ̀ gan?
Ẹ ti ní Nàìjíríà.
No, mo tẹ̀ rò pé side kan bí.
Yeah. Ẹ káalẹ́, madam. Sókè, ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ yín. Orúkọ yín mà?
Fúnmiláyọ̀ Samuel.
Àti Fúnmiláyọ̀, súnmọ́ mic yẹn díẹ̀ sí i ní side bí. Ọ̀ya, ẹjọ́ wà lẹ́nu yín. Láti bò mà?
Láti Olúyọ̀lé, Zatec Transformer.
Kí ló ṣẹlẹ̀?
Ọkọ mi ni ó lọ sí Taraba ní ìlú Abong village ní Kurmi Local Government. So ìgbà tó lọ síbi ibẹ̀ yẹn, iṣẹ́ tó gbé lọ, wọ́n ní wọ́n dá iṣẹ́ yẹn dúró. Ó wá lọ ṣe business kòkó ní neighboring country tó wà níbẹ̀, which is Cameroon. Wọ́n ní odò ló là wọ́n láàrin. Ó wá pè mí ní ọjọ́ Monday pé òun ti wà níbi ibẹ̀ yẹn nínú Cameroon yẹn, pé mo lè má rí òun pé fún few days, pé tóun bá máa kúrò ńbẹ̀, òun máa kúrò ńbẹ̀ ní ọjọ́ kejì, which is Tuesday or Wednesday, pé òun máa pè mí, pé kí n má worry, pé òun máa pè mí, pé òun fẹ́ get back sí mi, pé òun fẹ́ pè èèyàn kan lórí fóònù, pé òun fẹ́ wá ṣiṣẹ́ ní Ìbàdàn, because ó ti wà ńbẹ̀ yẹn for the past one year tí ò tí wálé, tó wà ní Taraba yẹn tí ò tí wálé.
Cameroon. Ìyẹn ní Cameroon.
So bẹ́ẹ̀ mi ṣe gbọ́ tó sọ fún mi pé òun fẹ́ wá sí Ìbàdàn yẹn, inú mi ti dùn pé at least ó máa wálé, á wá rí ọmọ ẹ̀, because ọmọ yẹn máa pé bí ọdún 3 ní ẹ ó pọ́ ọdún 3 ní November yìí. Ó ní kó máa wá bá a ṣe birthday. Gbà tó pọ́ ọdún 2 kò sí nílé, ọdún 3 ló máa pé. So èmi wá wò pé tó bá fi máa wá, a máa ríra, a lè unite pẹ̀lú ọmọ ẹ̀. Ó ní wọ́n wá pè mí ní ọjọ́ Saturday ní on the 1st of November ipe ẹ gbà tó ń bọ̀ láti Cameroon, wọ́n ní pé gbà tó ń bọ̀ láti Cameroon, ipe boat tó wọ̀, ipe boat yẹn capsize sínú omi, ipe àwọn mẹ́rin dẹ̀ ló wà nínú ẹ̀. Wọ́n ló capsize sómi. Ok, mi wá ní kí ni wọ́n mì bá ipò capsize? Wọ́n ní pé gbà tó bọ́ sómi, ipe wọ́n pe orúkọ ẹ̀, ipe gbà tí wọ́n rí, wọ́n wá lọ sí inú ìlú Abọ́ǹgì yẹn. Wọ́n wá ẹ̀ṣẹ̀ lọ report fáwọn custom tó wà níbi ibẹ̀ tó lọ bá ṣiṣẹ́ tẹ́lẹ̀ pẹ̀lú company. Wọ́n wá ní pé ẹni báyìí báyìí bọ́ sómi o, which is ọjọ́ kejì náà tó lọ. Wọ́n ní nǹkan bíi 3 ló ṣẹlẹ̀ ní ọjọ́ Friday, which is 31st of October. So wọ́n lọ report fáwọn yẹn immediately kan lọ wá wá. Wọ́n wá ẹ̀ṣẹ̀ wá sọ fún wa ní ọjọ́ Saturday Ìgbà táwa fi máa débẹ̀, wọ́n ṣá ẹ̀gbọ́n ẹ̀ ló lọ bẹ̀ yẹn. Ẹ̀gbọ́n ẹ̀ tó lọ bẹ̀, ó ní pé ìgbà tó ń débẹ̀ pé àwọn people yẹn, wọ́n wà like wọ́n open up sí wọn. Wọ́n béèrè pé àwọn mélòó ló lọ síbi ibẹ̀, àwọn mélòó ni incident yẹn ṣẹlẹ̀, pé àwọn yẹn dà kán lè bá wọn sọ̀rọ̀, but tó bá ti fẹ́ bẹ́yàn kan sọ̀rọ̀, bí àwọn bíi mélòó kan máa tẹ̀lé wọn so that wọn ò ní lè sọ much nípa ọ̀rọ̀ yẹn. Wọ́n wá béèrè lọ́wọ́ wọn pé gbà tó bọ́ sómi, ta ló wọnú ibẹ̀ yẹn láti lọ wá? Wọ́n ní pé èèyàn kan wọnú ibẹ̀ yẹn, pé gbà tí wọn ò dẹ̀ ti rí, wọ́n ti believe pé tó bá fi máa di third day, òkú ẹ̀ á ti float sí orí omi. Nísì báyìí, ó ti wọ bí one month báyìí nísìnyí, àgbọ̀n kan ààrẹ anything. Wọ́n ti lọ káàkiri gbogbo omi yẹn, wọn ò rí. So ní àwa suspect bóyá wọ́n ṣe nǹkan fún un, wọ́n gbé ọjà ẹ̀, wọ́n tà náà. Kẹ́gbọ́n ẹ̀ tó débẹ̀, wọ́n ti ta ọjà ẹ̀. Wọ́n wá béèrè pé ta ló tà. Èèyàn yẹn ní pé ó yáwó lọ́wọ́ òun ni, wípé torí ẹ̀ lòun ṣe ta ọjà yìí. Kí ló ti máa ń pè ní poli, like ó ti di kíní, kò yẹ kó tà àlè, kò yẹ kó jẹ́ kí family ẹ̀ kó débẹ̀ yẹn kó tó di pé wọ́n tà. Kí ni evidence pé ó gbowó lọ́wọ́ ẹ̀? He cannot prove it. So à ń suspect bóyá wọ́n ṣe nǹkan fún wọn, wá fi omi yẹn ṣe cover up, cause wọ́n ní kò sí ẹni tó pé omi máa gbé tó kò ní gbé jáde lẹ́ni after 3 days. Àtìgbà yẹn báyìí, tá a bá pè wọ́n fún anything, wọ́n máa láwọn ò rí náà ló ń sọ fún wa.
So nínú àwọn tí wọ́n wà ní ọkọ̀ ojú omi, òun nìkan ni wọ́n padà rí?
Òun nìkan ni wọ́n rí.
Àwọn mẹ́ta tó kù?
Wọ́n ti rí wọn pé wọ́n láwọn márùn-ún ni, including ẹni tó wa boat yẹn. Ìyẹn ní pé ìgbà táwọn dé orí omi, wípé àwọn tí ń bọ̀ lọ́nà ni wọ́n ní pé bóyá bíi chairman ni wọ́n nínú Taraba yẹn, ó order àwọn látòrí omi pé kán padà sí Cameroon, kó lọ bá òun gbé kòkó òun wá. Ìpè bí tó ti ń try láti turn boat yẹn ló ti gbá òkúta, ló fi wá capsize sínú omi. Àwọn yẹn wá ní bá àwọn ń béèrè lọ́wọ́ pé báwo ni wọ́n ṣe rí network láti káwọn èèyàn pè wọ́n lórí phone lórí omi pé kán turn back. The highest they can do is just to kán rán another boat kó lọ bá wọn gbé wá, àbí kán rán àwọn tó wà ní Cameroon yẹn kó bá wọn gbé wá síbi ibẹ̀ yẹn. Ọ̀rẹ́ ẹ̀, which is colleague ẹ̀ tán jọ lọ ṣiṣẹ́ láti ibi iṣẹ́ wọn, ó ní pé wọ́n pe òun ẹ̀, ó pè òun ní ọjọ́ Tuesday, ipe ó sọ fóun pé òun nídìí owó sínú account nǹkan, gbogbo owó tó wà lọ́wọ́ òun ti change ẹ̀ sí CFA. Ìyẹn wá ní pé owó tó béèrè lọ́wọ́ òun, pé òun ò ní tó yẹn, ipe but tóun bá ti gba owó ní àti ibi tóun ti expect owó, kó máa send owó sí. Ìyẹn ní pé òun send owó yẹn sí ní alẹ́ ọjọ́ tó béèrè. Ó mark ní orí WhatsApp but kò deliver pé ó ti rí i, pé òun dẹ̀ jẹ́rìí ẹ̀ pé tóun bá send owó sí, ó máa acknowledge ẹ̀ pé òun ti rí owó yẹn. Ó ní bí mark yẹn ò ṣe deliver, òun wá pé Orange line ẹ̀ ní Cameroon, pé ìyẹn ò lọ. Òun pé MTN line ẹ̀, ìyẹn náà ò lọ. Ìgbà tí company ẹ̀ wá wò pé ó yẹ kó ti give update, tí ò give update, ìgbà yẹn làwọn èèyàn ẹ̀ṣẹ̀ wá pé àwọn ará ìlú yẹn pé ṣé wọ́n ti bá wọn rí ẹni báyìí báyìí lọ́wọ́, ní pé àwọn ò rí o, ipe pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀, ipe wọ́n dẹ̀ ti ń wá láti ìgbà yẹn tí wọ́n ò tí ì rí. Ìgbà táwọn company yẹn tó pè ní ará ìlú yẹn ẹ̀ṣẹ̀ lọ report fáwọn custom tóun lọ bá ṣiṣẹ́ nínú ìlú yẹn gangan. Ìgbà yẹn àtìgbà yẹn báyìí ni àwa ti gbọ́ ta dẹ̀ ti ń wá tá a dẹ̀ rí sí.
Wow, ẹ rókù ẹ dẹ̀ ráàyè.
Àráyè.
Ibi tí ẹ ń lọ yẹn, Nàìjíríà ni àbí Cameroon?
Taraba ní Abong, Cameroon Nàìjíríà ni. Ibi tóun lọ yẹn, Cameroon ló lọ.
Ẹ ibi tí o Cameroon ló ti ń bọ̀?
Cameroon ló ti ń bọ̀.
Ní ṣé ó ti wá dé? Ṣé mọ̀ pé now Cameroon ló ti ń bọ̀ ní sí Taraba?
Bẹ́ẹ̀ni.
That means ibi tó ti ń bọ̀ yẹn gan ni là ń suspect pé Wọ́n ti ṣe nǹkan fún un, sorry, which is Cameroon.
wọ́n ti ṣe. Bẹ́ẹ̀ni, but àwọn kan ló tẹ̀lé lọ síbi ibẹ̀ yẹn láti lọ jọ ṣe business láti Taraba yẹn.
So àwọn tí wọ́n jọ lọ ṣe business láti Taraba, àwọn ni àwọn tí wọ́n ń bi léèrè ọ̀rọ̀ báyìí?
Ẹ àwọn làwọn ń bi léèrè ọ̀rọ̀ pé.
Ṣé ǹjẹ́ ọlọ́pàá ti kó wọn?
Ọlọ́pàá, wọn ní pé wọ́n ní community leader, pé wọn kì í gbà kán arrest anybody níbi ibẹ̀ yẹn.
Ní Taraba?
Bẹ́ẹ̀ni, nínú village yẹn.
Taraba, Jalingo, northern part of Nigeria ni?
Bẹ́ẹ̀ni.
So ọlọ́pàá ò lè arrest?
Wọ́n ní pé wọn ò gbà kọ́lọ́pàá mú wọn. Tó bá fẹ́ béèrè question, wọ́n máa lọ sọ́dọ̀ Community leader yẹn, òun ló máa bá wọn sọ̀rọ̀.
community leader ni.
Àwọn tó fẹ́ bá sọ̀rọ̀, òun ló máa bá wọn sọ̀rọ̀ so that wọ́n lè.
Ah, ah. Nigeria náà dẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ ń lo the same constitution. So ọlọ́pàá tó ń wá wá láti Taraba tí wọ́n gbé wá sọ́yọ́ State, Òun ṣe wá ń arrest èèyàn bó ṣe wù ní Ọ̀yọ́ State tóun ò béèrè community leader tiwa kóun tó arrest tiwa. Tó báwọn náà ṣe wá fẹ́ ṣe investigation nígbà tí community leader ò bá fún ọlọ́pàá láàyè láti make arrest? Ah, this is ridiculous.
Wọn ò fẹ́ kàn mú anybody because àwa ń béèrè pé àwọn wo ni wọ́n jọ lọ, ká tẹ̀lé hold àwọn kan responsible. Ibo ló ti capsize, kẹ́ mú wa débẹ̀? But wọ́n ní pé tán bá fẹ́ béèyàn kan sọ̀rọ̀, they are not ready to open up. They are not ready to open up, and this person, we are looking for a person, not an animal.
Not an animal.
So wọ́n kàn sọ fún wa pé ká take heart, ká take heart. Wọ́n bá ti rò pé wọ́n máa jẹ́ ká gbọ́.
Àròkù àráyè ẹni ká take heart. Ah. Hey. So téèyàn bá tiẹ̀ kú sórí omi, tí èsì pé ẹja ló gbé mi, ẹja ló jẹ, tí èsì pé ọ̀nì ó gbé mi, téèyàn bá kú sínú omi, òkú ẹ̀ máa float later. Ọ̀dà ìpọ́jọ́ kẹta ni òkú ẹ̀ máa padà float. Wow. Ikú ọkọ yín àbí ibi tó wà ó lọ́wọ́ nínú, ẹ̀yin náà rò bẹ́ẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ṣebí Nàìjíríà sáà níbi àwọn tán question wà lọ́tọ́ bá ti jẹ́ pé Cameroon ni, ó ti di international matter bẹ́ẹ̀ yẹn.
Nàìjíríà ni, because ó sọ fún mi pé ìgbà tí òun Monday tó pè mí, ó lóun gbé ọ̀kadà lọ, pé ọ̀kadà yẹn bàjẹ́, òun tún ṣe.
Nàìjíríà ni. Taraba ni wọ́n.
So ó mì pé kò lè wa èèyàn tí mo kò lè gun ọ̀kadà, so èèyàn ló bá gun ọ̀kadà yẹn, èèyàn ló bá gun. Definitely wọ́n jọ lọ láti Taraba yẹn lọ sí Cameroon.
Èèyàn kan ní it is not true, it's because of the language barrier. If they stand, they will get justice. Wow. Ẹni tá à ń wá ni àbí? Irú iṣẹ́ wo ló ń ṣe ń bẹ̀?
Ó ń ṣiṣẹ́ pẹ̀lú Chinese company, wọ́n ṣe telecoms, wọ́n ṣe àwọn kíní tó wà nínú compound yẹn.
Ìgbà tí sẹ́yìn ẹ̀ tán, iṣẹ́ wo ló ń lọ ṣe ní Cameroon?
Ó lọ ra kòkó.
Ok, ọyá bá mi fa kínní yẹn lẹ̀, wọ́n ti ń sọ̀rọ̀, wọ́n ti ń sọ̀rọ̀ nbí. Falẹ̀ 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 hàn. Wọ́n ní there is nothing like that, although they can cover themselves, but police can arrest. If the divisional police do not help, please go to Jalingo, the state headquarters, to report the case. You will be attended to. Fine. Madam.
Sir.
Ẹ dìde. Ẹ káalẹ́, ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá.
Orúkọ mi ni Olúmídé Òdòlá.
Láti?
Mo wá láti Ìsàlẹ̀ Ìjẹ̀bú.
Ní kí ló ṣẹlẹ̀?
Àná wa ló fẹ́ gba ogún wa lọ́wọ́ wa o.
Sá?
Àná wa ló fẹ́ gba ogún wa lọ́wọ́ wa o.
Àná?
Àná wa, ọkọ àǹtí mi ló fẹ́ gba ogún wa lọ́wọ́ wa o.
Kí lógún náà?
Ilẹ̀ ni o.
Ọkọ àǹtí yín?
Ọkọ àǹtí wa.
Ta ló ní? Ṣé bàbá yín ló fogún ńlẹ̀?
Bàbá bàbá wa ló fogún yẹn lẹ̀ o.
Bàbá kíkà bàbá bàbá?
Bàbá bàbá mi ni, ṣùgbọ́n bàbá tèmi ti kú. Àǹtí tèmi tó wá jẹ́ àbúrò tiwọn inú ṣẹ́kù.
Tọ́jà àbúrò màmá.
Tọ́jà àbúrò ẹ, tọ́jà àbúrò màmá.
Bó màmá ṣe jẹ́ sẹ́yìn?
Màmá ló jẹ́ ẹ̀gbọ́n bàbá tèmi ni màmá jẹ́ sí mi. Bàbá tèmi ló ti kú.
Ẹ tó wá fẹ́ ọmọ nínú ẹbí yín?
Tó wá fẹ́ ọmọ nínú ẹbí wa tó jẹ́ àbúrò tiwọn.
Ọmọ tó wá fẹ́ jàbúrò tiwọn.
Bẹ́ẹ̀ ni.
Ń wá fẹ́ gba ogún bàbá bàbá yín.
Tó wá fẹ́ gba ogún tiwa o.
Ó tiẹ̀ ti gbà mú sọ̀fí ọ̀lọ́.
Ó ti gbà á.
Ó tiẹ̀ ti gbà á ni, ó ní kò sẹ́ni tí ó mọ òun sí.
Ó ní kò sí tọ́lá lòkù sọ́jà.
Ó ní sọ́jà lòun.
Ẹ bá dá lókun sọ́jà kọ́ mọ́lẹ̀ bàbá rẹ̀ ní.
Mo wá sọ fún pé mò ń mú orúkọ rẹ̀ lọ.
Ẹ máa gbọ́, ẹ bọ́ gbẹgbẹ ṣe sùúrù.
Ẹ ṣe sùúrù.
Yes sir, yes sir.
Bó ló ṣe dórí ilẹ̀ bàbá tí yín gan-an?
Bó ṣe débẹ̀ ni wípé ìgbà tí.
Ẹ tó fẹ́ ńkọ́, ẹ tó fẹ́ ńkọ́?
Ó ti fi nǹkan sí bàbá mi, ó ti sọ dídàkudà.
Bó ló ṣe dà báyìí?
Ilé bàbá yẹn ló wà báyìí, wọ́n ti ní mental problem.
Ẹ ṣé kìí ṣe pé ẹ talẹ̀ fún àna yín lójú àlá tẹ́ ẹ mọ̀?
Àtàlẹ̀ fún wọn o.
Àtá o, àtá o.
Àtàlẹ̀ fún wọn o.
Àsìn lójú àlá.
Ah, lójú àlá, àlè talẹ̀ lójú àlá alájí.
Àlá àlàjí, ẹ gbà wá.
Àlè talẹ̀ lójú àlá alájí.
Ó ti mọ̀ pé àlẹ́ lẹ́ nìkan kan.
Ẹlẹ́lọ́hún ẹ sì ní ẹ sì Oríyọmí sì ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹjọ́ yín pọ̀ nítorí wọ́n fẹ́ gbalẹ̀ bàbá yín náà Ẹ gbọ́ mi, ẹ̀yìn kí ló kọ́ tí wọ́n ti pè é?
A sì lọ́lọ́hun. Àwa sọ fún pé Oyè wa sà o. Wọ́n ti pè wọ́n sà.
Kí wọ́n á lóko ń tọ̀hún?
Kún mi.
Kúnmi Ọ̀jẹ̀dìran.
Kúnmi Ọ̀jẹ̀dìran.
Bẹ́ẹ̀ ni sà.
Níbo lẹ̀ ń wà?
Ilé ọ̀hún wà ní Gbálẹ̀ Àsùn.
Gbálẹ̀ Àsùn.
Bẹ́ẹ̀ ni sà.
Láì tẹ́ni.
Bẹ́ẹ̀ ni sà, Gbálẹ̀ Àsùn láì tẹ̀lé àgbálẹ̀ Àsùn, bẹ́ẹ̀ ni o.
Níbo ń Gbálẹ̀ Àsùn wà?
Ọ wà ní tabakọjọ́ ọlọ́dẹ.
Ṣé Ìbàdàn yìí náà ni?
Ìbàdàn náà ni sà.
Nàìjíríà ni?
Bẹ́ẹ̀ ni sà.
Gbálẹ̀ Àsùn.
Gbálẹ̀ Àsùn.
Gbálẹ̀.
Olúyọ̀lé local government ni sà.
Ilẹ̀ yẹn, how many acre?
Òun náà ló ti gbé sọ̀fíọ́ tó gbé lọ gangan gangan ló gbé mi wá bí olúwa mi o.
Ló jẹ́ àwa o.
Ó ti lọ mọ iye casting bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yin ò dẹ̀ gbé sọ̀fí ọ̀lọ́.
Àwọn ò sì gbé sọ̀fíọ́ lọ, èrè orí oko.
Ẹ wo, ẹ wo, a gbọ́dọ̀ pẹ́ lórí ọ̀rọ̀ ọ̀lẹ̀ torí kọ́kọ́rọ́ alátẹ̀lélẹ̀ kí lẹ pọ́ kọ́ wọn.
Kúnmi Ọ̀jẹ̀dìran ní orúkọ wọn sà.
Níbo wọ́n ń gbé?
Wọ́n ń gbé ní Àrèmọ Àjẹgẹ̀dẹ̀ nílùú Ìbàdàn.
Olódó.
Ó sì tún kọ́lé kan sí Olódó.
Kúnmi Ọ̀jẹ̀dìran.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ń gbé láre máa jẹ̀gẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n sì tún máa gbó lódó.
Wọ́n sì tún kọ́lé kan sí Olódó, bẹ́ẹ̀ ni sà. Ó sì wà bí lánàá, wọ́n pè ní àná.
Wọ́n sì wá.
Wọ́n sì wá.
Kí lẹ tí wọ́n dákọ̀ wọn lórí ètò sí?
Wọ́n wá sọ wípé níbi tá a ti ń fa ọ̀rọ̀ yẹn lọ́wọ́lọ́wọ́ náà ni wọ́n ti sọ pé kò sí bàbá ẹni tó lè mú àwọn. Wọ́n sì bínú lọ.
Ẹ bàbá inú tó lè má wọn sọ wọn kò sẹ́ta wọ́n fẹ́ mú ẹ tẹ́lẹ̀ náà.
Wọ́n sọ pé sọ́jà làwọn ilẹ̀ sọ́jà bá ti gbà pé ó gbàgbé ni.
Ilẹ̀ náà la fẹ́ gbà.
Gbàgbénu.
Ètò ìsọnù.
Bọ́n ti sọnù sa ìyọ̀n lánàá.
Wọ́n nílẹ̀ tí sọ́jà bá gbà.
Wọ́n ló ti gbàgbé nìyẹn.
Gbàgbénu.
Ọ̀yá lórí ilẹ̀.
Ó di gòkè.
Ó di gòkè. Ní ológe tó yọ. Ọjà ẹ mọ̀ bọ̀, ẹ lọ ṣe sùúrù. Kí lẹ pọ́ kọ wọn?
Ọ̀jẹ̀dìran.
Ọ̀jẹ̀dìran ni o.
Kí lẹ pọ́ kọ wọn?
Ọ̀jẹ̀dìran, Kúnmi Ọ̀jẹ̀dìran.
Wọ́n wá ní ilẹ̀ tí sójà bá gbà.
Ọlọ́gbàgbé lágbàgbé ni.
Wọ́n ń ṣeré ni, ẹ sì ń ṣeré.
Olúwa mi kò mú ní kékeré o.
Kí ni?
Bàbá yẹn le.
Ẹ kí ni?
Ó ní sọ́jà lòun ni sà.
Sọ́jà ló ní o.
Ó ní tí sọ́jà bá ti gbà ló ti gbàgbé.
Sójà.
Sọ́jà.
Kí ni?
Àlòkù sọ́jà.
Táwa táàpilẹ̀ wá àwọn tí ó fèsì àwọn báńdíìtì tẹ́lẹ̀.
Àlòkù sọ́jà ni.
Wọn ò sọ bẹ́ẹ̀, ẹ mọ́ gbà, ẹ mọ́ parọ́ mọ́ wọn mọ́.
Àparọ́ mọ́ wọn, olúwa mi, wọ́n wá bí lánàá.
Wọ́n ní gbálẹ̀ àsùn, wọ́n ló súnmọ́ ní Gàmbàrí.
Bẹ́ẹ̀ ni sà.
Yóò dáa fún yín, daddy.
Bẹ́ẹ̀ ni sà, onígàmbàrí láti yà wọlé, tá a bá ti yà wọlé lónígàmbàrí, a kan odò funfun, lẹ́yìn odò funfun à ń lọ sí Akíntọ́lá, lẹ́yìn Akíntọ́lá là ń lọ sí gbálẹ̀ àsùn.
Akọ̀lá lọ́rọ̀ méjì múlẹ̀ rọ̀.
Bẹ́ẹ̀ ni sà, olúwa mi o, olúwa mi o.
Gbálẹ̀ àsùn.
Gbálẹ̀ àsùn ni o. Olóhùn gbà kan ní bàbá wa kókò sẹ́jọ́ gbà lọ́wọ́ òun.
Ọgbà.
Gbà á, ó lọ ti gbẹ́sẹ̀.
Ọgbà.
Èèwọ̀ gbọ́rù rẹ̀ ní olúwa mi láti gbà
Ẹ̀yin náà ṣe wá mọ iye ilẹ̀ tí bàbá yín ní ẹ̀ ṣe sọ̀fíọ̀ ni. Ẹ̀ ṣe sọ́fì.
Àti ìṣe sọ́fíìsà.
Ẹ yẹ ẹ gbé sọ̀fíọ̀ lọ.
Èmi nìkan ni mo kù nínú gbogbo àwọn.
Ẹ̀yin nìkan lẹ́kù.
Bẹ́ẹ̀ ni, àti ọmọ tára rẹ̀ ọ̀yá.
Màmá.
Sá.
Ṣé àdúgbò ti ń lajú ni?
Ó ti ń lajú, ó ti ń lajú sà.
Gbálẹ̀ àsùn.
Bẹ́ẹ̀ ni sà.
Ká gbálẹ̀ ká sùn.
Ká gbálẹ̀ ká sùn.
Láì Bàbá, ẹ ṣe sùúrù.
Wọ́n fẹ́ yàn wá jẹ ni o.
Màmá sọ̀fíọ̀ ó ti tásòkò tẹ́ gbé sọ̀fíọ̀ lọ báyìí.
Ok sà.
Tẹ́ bá ti wá wọ̀n tán.
Yes sà.
Ṣé ń gbọ́?
Ok sà.
Omi gbígbóná yìí pẹ́ lẹ́nu o, ọwọ́ ìpẹ́ ń sà kéèké.
Yes sà.
Á tètè tà á kọ́mọ́ di pé tí wàá lókun sọ́jà nu, kọ́mọ́ yẹn pa lókun kan míì ní ó tún dé lọ́la, ṣùgbọ́n ilẹ̀ yín ẹ̀bẹ́ nìkan dáa láti gbà lọ́wọ́ yín.
Olúwa ni.
Ẹ dìde lẹ́rọ̀.
Ìgbà tí mo dẹ̀ débẹ̀, mo ṣàlàyé fáwọn ọ̀rẹ́ mi pé àpé báyìí báyìí pé mo máa lóyún, pé mi nìkan báyìí kò dẹ̀ ṣe mí rí. Àwọn yẹn ṣáà ní à pé ṣé màá wá gbé sára ni, ṣáà ní kí n lo kán àti ọsàn wẹ́wẹ́, pé tí ó bá ṣe kí n lo alábùkún àtẹ̀yìn ìbílẹ̀. Mo ṣáà lọ.
Táwọn ọ̀rẹ́ yín náà lọ sọ báwọn?
Bẹ́ẹ̀.
Ṣé kí làwọn ń ṣe?
Káwọn yẹn.
Àwọn ọ̀rẹ́ yín.
Àwọn yẹn ò gbé, wọ́n lọ, wọ́n máa ń lọ, wọ́n máa ń bọ̀ ni.
Ọmọ bo ni wọn? Ẹlẹ́sẹ̀yún mi.
Nínú oṣù kẹta.
Ní March.
Bẹ́ẹ̀.
Ẹ tuntun, ok, mo ń gbọ́ o.
Mo dẹ̀ ṣàlàyé fún wọn ní mìíràn pé à mo ti ṣẹ́ oyún rẹ̀ Pé kò sóyún rẹ̀ lára mi mọ́ o.
Oyún tiẹ̀ ní March o.
Wọ́n sàṣọ pé irọ́ mò ń pa, pé oyún wà lára mi. Mo ní kì í sóyún rẹ̀ ló wà lára mi, pé ẹ̀rí pé mi ì dó sọ́dọ̀ rẹ̀ gan, pé gbà tí mo mọ̀ pé mo ti ṣẹ́ oyún rẹ̀, gbà tí mo dẹ̀ rí pé ọ̀dẹ̀ ní tí mo lóyún fún, torí ẹ̀ mo fi dó sí ibi bẹ̀ jẹ́jẹ́ mi. Mo dẹ̀ rọra kẹ́rù mi.
Orúkọ mi ni Ramoni Quadri.
Ramoni.
Bẹ́ẹ̀ni.
Quadri.
Bẹ́ẹ̀ni.
Ọmọ bo ni yín?
Ọmọ Fìdítì.
Fìdítì.
Bẹ́ẹ̀ni.
A rí yín lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ, sí ò sí nǹkan?
Ẹ kó mọ̀ bá a sí ni kò ní bàjẹ́, ẹ pẹ́ fún wa.
Àmín, àmín.
Iléeṣẹ́ yóò sì ní dàrú.
Àmín.
Lókèlókè lọ́la yóò máa lékún.
Àmín.
Ìyàwó mi ó fẹ́ ṣe freedom, mo sì sọ pé kó lọ sí ọ̀dọ̀ bàbá rẹ̀, pé kó lọ gba nǹkan tágbára tiwọn náà bá ká láti fi ràn lọ́wọ́, torí kó tó di pé lọ oyún wà ní ara rẹ̀. Ìgbà tí ó dé ni mo ṣáà rí i pé ó ń kó ẹrù. Ó ní à kí ló dé? Láti oṣù kẹfà yẹn náà ló lọ, bó ṣe dé padà mo rí pé ó ń kẹrù. Ìgbà tó ń kẹrù, kí ló dé? Ó wá ní ẹ òun ṣáà ń lọ ni. Bó wá lóyún, ó ní pé ẹ tóun bá ti bímọ òun ó gbọ́mọ padà. Mo ní láíláí, àjà àṣe nǹkan kan. So ìgbà tó rí bá mo mú lọ sí police station. So àwọn èèyàn náà dẹ̀ sọ fún mi pé kí ló dé, ó dẹ̀ lóhùn ti gbọ́. Màá jáde lọ́jọ́ kan, mo ní kó dáná kí n tó dé, ìbá ẹrù rẹ̀ kankan nulẹ̀ mọ́. Ìgbà tí màá dé bá mo gbọ́dọ̀ ya rẹ̀ lọ. Ìyá bóun ló ti jẹ́? Ìyá láwọn náà mọ nǹkan kan tó kò dọ́dọ̀ àwọn o. Bí asáfà lọ fà bọ̀, wọ́n pe bàbá rẹ̀. Bàbá ní àwọn ti lọ bìkan, àwọn ti rí pé kò sí wàhálà, ká fọkàn balẹ̀. So Bí ọ̀rọ̀ ṣe ń lọ ní ẹ̀gbọ́n rẹ̀ kan tí wọ́n wà ní sáàdìbì tó wà, wọ́n láwọn mọ̀ ti rí Mary nígbà tó di inú oṣù kẹsàn-án. Wọ́n láwọn ti rí o léyìí tí ṣe ìyàwó mi, wọ́n láwọn ti rí. Bí aságbéra alọ́ ọbẹ̀, bàbá náà ní àmọ́ bọ̀, àjọ lọ ọbẹ̀, alọ́ kó ẹrù rẹ̀, alọ́ gbé wálé.
Níbo lẹ ti lọ gbé?
Lọ́dọ̀ ọkùnrin, ilé ọkùnrin.
Ilé ọkùnrin míì.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Tó gbé wọn lọ. So alọ́ gbé bí agbedele, kí ló ń fẹ́? Ó ní ẹ kìnìkan kìnìkan kan, òun ti gbọ́, òun ó dùn pé òun ò ní sálọ kankan mọ́. Òun ní mo ti gbọ́. Ṣó wà ń bẹ̀? Ó ló wà ń bẹ̀.
Kílẹ̀ sọ, kílẹ̀ bí kò ṣe wà ń bẹ̀?
Oyún ni.
Ẹ máa clear rẹ̀ dáadáa.
A tún lọ ṣe test, a rí i pé kò séwu, pé ó wà ń bẹ̀.
Ó wà intact.
Bẹ́ẹ̀ ni, pé kò séwu lórí ẹ̀. So aṣá ń lọ, à ń lọ, à ń bá àtúnbá lọ. Ó sọ wípé ẹ kìnìkan torí kò ká aṣọ kankan wá. Mo gbé lọ sí boutique, mo tún lọ ra aṣọ fún, mo ra gbogbo ẹ̀ fún.
Ẹ lọ ṣe shopping.
Bẹ́ẹ̀ ni, torí kò kó nǹkan kan wá, pé kó má di pé torí yẹn ló máa fi sọ pé òun lọ. So mo gbé lọ, bí mo ṣe gbé lọ, ó ṣe tó bá wo ra tó wù. Ó wá sọ pé à pé òun ò ní bá mi gbé ibi ọ̀dọ̀ mi. Mo ní kí ló dé? Wọ́n á mú lọ sí, ó sọ pé ẹ jóbélé, òun máa lọ gbé ilé tuntun tí mo ṣe rẹ̀. Mo wá mú lọ bẹ̀, bá a ṣe jọ dé, dídé tá a dé ló bá sọ pé òun fẹ́ ṣerun, ó wẹ̀ tán, ó fẹ́ lọ ṣerun ní ọ̀nà ìyá rẹ̀. Mo á ní kọ́ ọmọọṣẹ́ mi gbé lọ, mo kówó fún un pé kó lọ ṣerun. Ibi tó ọmọọṣẹ́ mi ti gbé lọ ló bá di pé ó pòórá, kò wálé mọ́ lọ́jọ́. Kí ló dé? Ṣe bọ́dọ̀ ìyá rẹ ni ẹ̀gbọ́dọ̀ ìyá rẹ ni abálọ̀dọ̀ ìyá rẹ yálà láwọn ò rí pípè tá a tún pè àtúntò ti dọ́hùn.
Dí ọ̀dọ̀ ta ni?
Ó tún ti dọ́dọ̀ ọkọ.
Tẹ́ ẹ ti lọ gbé.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Ó tún ti sá lọ bẹ̀ padà. So bí aṣápè a mọ̀ pé ó ti wà lọ́dọ̀ ọkùnrin padà. Ìgbà tó wá di December, ó pè mí wọlé. Ẹ ó ní ẹ̀yin ò tí ẹ béèrè ẹ sì kankan. Ìgbà tí mò ń gbóhùn ẹ tí mo sì mọ̀ pé wà lálàáfíà, kò séwu, àjọ ń sọ̀rọ̀. Ìgbà tó wá di on the 9, ó pè mí, ẹ ó ní kí n ṣàdúrà fún òun kìnìkan kìnìkan kan. Mo ṣàdúrà fún, àṣé ó ti wà ní orí ipò rọbìn táìmù. Mo ṣàdúrà fún tèmi ò mọ̀.
Iṣẹ́ kílẹ̀ yín ṣe?
Babaláwo lèmi.
Ilẹ̀ yín.
Bẹ́ẹ̀ ni. Tí mọ̀ mo sá ṣàdúrà fún, mo ṣe wá rí pé mo sùn, mo wí, mo wá rò pé ah, kí ló ń ṣẹlẹ̀? Mo gbọ́dọ̀ ẹ̀gbọ́n mi, lẹ́gbọ́n mi ni ah, nǹkan kan ló ń ṣẹlẹ̀ báwọn. So ìgbà tó wá yá, torí mi sí ní ilé tẹ́lẹ̀, èmi náà wà ní travel tí mo ṣiṣẹ́, tí mo lọ ṣiṣẹ́ fún, mo lọ deliver àwọn iṣẹ́. So bí mo ṣe dé, mo gbọ́dọ̀ ya rẹ̀ lọ pé akú ewu, torí ẹnìkan kò sọ nǹkan kan fún mi bọ̀ bá arábò fún mi. Mo ní akú ewu. Wọ́n ní à, ta ló sọ fún ẹjọ́ wo ni kinní kan? Mo ní à, ẹnìkan kò sọ fún mi pé bọ̀ mo ti mọ̀ lára pé nǹkan jáde lára rẹ̀. So àṣàfà èmi àti mọ́mí ẹ̀ fàáfàá. Wọ́n ní à, ìgbà tó tó àti mọ̀ bá daddy rẹ̀ ń ló pè àpè daddy rẹ̀. Daddy rẹ̀ ní ká máa bọ̀. Wọ́n ní á máa bọ̀. Bí èmi àti àwọn àtàwọn ẹ̀gbọ́n mi agbéra alọ́bẹ̀ adébẹ̀. Ǹjẹ́ ká má lọ bẹ̀ lásán? Ìgbà tó ti di pé ọ̀rọ̀ di bá àwọn police station ló lọ, wọ́n sì make statement. So wọ́n bá wa tẹ̀lé wọn, wọ́n gbé, wọ́n kó àwọn ọkọ ìyàwó àti ìyàwó. Àwọn èèyàn tiẹ̀ pọ̀, táwọn boys pọ̀ tán tiẹ̀ tó láwọn ọmọ fàdálé wọn. Kí ló dé? Kò lè tó bá torí ẹ̀ láwọn náà ṣe mọ́wọ́ ìjọba tẹ̀, kò lè tó bá. So wọ́n bá wọn sájà sọ̀rọ̀ ní ibi tó ti yẹ ká sọ. Wọ́n kó wa lọ sí inú ọ́fíìsì DPO lọ nídòó ní station bẹ̀. Wọ́n kó wa lọ sínú ọ́fíìsì DPO. So wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, mo ṣàlàyé fún wọn. Mo ṣe ṣàlàyé yìí, wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Ní tó ń sọ ní pé inú date kankan kan bóun ti sẹ́yún, ó lóun ti sẹ́yún. Ọkọ náà sọ pé òun lo ABC oní ABC olérin òun lò fún DPO yẹn sọ̀rọ̀ pé à, tó bá jẹ́ pé báà ní kò lè tí ì bímọ. Bẹ́ẹ̀ ni kọ́ wọlé, wọ́n sá lè wà dáta, wọ́n lé wa dáta, bọ́n ṣe lé wa dáta, àbá wọlé padà. Wọ́n bá ní àwọn òtí ẹ̀fẹ́ gbọ́rọ̀ kankan mọ́, pé ká máa lọlé. DPO ló sọ báwọn.
Nítorí ẹjọ́ ìsínú.
DPO ló bẹ́ẹ̀ ni.
Ẹ Ẹ ti tó.
Ìdó. Ó ní ká máa lọlé. Bàbá ọmọ sáà sọ pé ìgbà tọwọ́ ti rí bá ń tẹ̀ ti yanjú nǹkan kan kọ́ mọ́ bọ̀ wá dòun. Bàbá wa ní pé ká wá dúró ní.
Bàbá títí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bàbá rẹ̀. Wọ́n ní pé ká wá dúró lọ́dọ̀ àwọn àṣàdùn bẹ́ẹ̀ ní pé yóò sá wà pé ńgbà tí àwọn ti sọ pé kọ́ mọ́ bọ̀, pé kẹ́nì kankan má sì kó mọ́. So àṣàdùn dúdúdú, gbà tó dọwọ́ rọ̀lẹ́ ó wá. So gbà tí ó wà, èmi gangan ò tiẹ̀ rí gan. Àwọn èèyàn ló sọ pé Mary ló máa ń lọ padà. Ó gbọ́kọ̀, ó gbé ọ̀kadà, wọ́n lé títí títí, wọn bá.
Tòun tọmọ àbí?
Tòun tọmọ. Ó ti sáré gun mọ́rọ́gùn gbogbo ẹ̀ torí àwọn wà ní tó jìn nípa àkómọ̀ tiẹ̀ rí wa kó mọ̀ sà torí ń sá ni. So bí ọ̀rọ̀ ṣe jẹ́ nu.
Ìgbà wo lẹ́yìn pàdé ẹ̀?
Láti January ni, àti Ọdún tó lọ.
January ọdún wo? 2025.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ yọjú lé?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun tó yẹ kẹ́ ṣe.
Kò ní bàjẹ́ fún yín, olóòtú.
Àmín, àmín.
Èmi àti mo yọjú sọ́dọ̀ ìyá rẹ̀, ìyá rẹ̀ sì ní kí n yọjú sí bàbá rẹ̀. So mo sì ní pé ah, agbára ò tí ì dé bọ̀. Ìgbà tágbára dé tá a lọ mú padà, a fẹ́ yọjú, bàbá ní pé ká ní sùúrù. Ìgbà ló sá lọ padà, bàbá ní pé ká ní sùúrù.
Ok, January 2025 yẹn, ṣé ẹjọ́ ń gbé gẹ́gẹ́ bí lọ́kọ-láya?
Àti mọ́ra before that, but January.
Ìgbà wo lẹ mọ́ra?
Àti mọ́ra láti bí December something.
Ní 2024?
Bẹ́ẹ̀ ni.
Ok, December 2024.
Bẹ́ẹ̀.
Ńlẹ mọ́ra. Ìgbà wo lẹ ti jọ ń gbé gẹ́gẹ́ bí lọ́kọ-láya?
January.
January 25.
Yọ January, bẹ̀rẹ̀ January láti.
2025 òun náà ni tí ẹjọ́ ń sùn, tẹ́ ẹjọ́ ń jí. Fún dídí oṣù mélòó lẹ fi jọ ń jí?
Àjọ ń sùn, àjọ ń jí fún dídí oṣù 6.
Ìyẹn June àbí?
Bẹ́ẹ̀ ni.
Tí ò sì lọ bì kankan tó jẹ́ pé táwọn ẹbí yín náà ti mọ̀ ọ́.
Tí ò lọ ibì kankan. Bẹ́ẹ̀ ni.
Ìgbà wo lẹ mọ̀ pé lóyún?
Ah, èmi ti mọ̀ pé lóyún láti inú bóyá bíi, mo ti mọ̀ pé lóyún láti inú bóyá bíi March sí May yẹn, mo ti mọ̀ pé lóyún.
Òun náà ló sọ fún yín pé òun ti lóyún?
Gangan mo tún lọ gbé sí test, gbogbo test mo gbé sí gbogbo ẹ̀.
Ìgbà test ẹ kọ́kọ́ ṣe, ìgbà wo ni wọ́n sọ fún yín pé ó máa bí?
Ah, ìgbà tí wọ́n sọ fún mi pé tí ò bá bí ní 13, yóò bí ní 14.
Nínú oṣù wo?
Ní inú January.
January.
January ilé.
Ọdún yìí.
Bẹ́ẹ̀ ni.
Ok, ó wà nílé yín tó fi di June 2025?
Bẹ́ẹ̀ ni, ó wà nílé mi tó fi di kò hàn ìbẹ̀rẹ̀ nínú oṣù kẹfà yẹn.
Nínú oṣù kẹfà.
Ìbẹ̀rẹ̀ rẹ̀ lóyún, mo ní kó lọ sọ́dọ̀ daddy.
Ní ó fi padà wá mọ́.
Ní kò padà. Ìgbà tó padà dé ni ló wá di kó pack ẹrù.
Tibí inú June yẹn náà ló padà dé tó wá pack ẹrù?
Inú June yẹn náà ló padà dé tó wá Bẹ́ẹ̀ ni.
Inú June yẹn náà ni. Ìgbà yẹn lẹ ti mọ̀ pé wàhálà ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀.
Wàhálà ti ṣẹlẹ̀.
Ok, àwọn test tẹ́ ẹ ṣe, ṣé ó wà lọ́wọ́ yín àbọ̀wọ́ ẹ̀ ló wà? Gbogbo àwọn scan tẹ́ lọ yà.
Chemist ni. Chemist ni, bọ̀ gbogbo proof yẹn ni ló wà nílẹ̀, ẹni tó ṣe kò tí kú.
Tó ṣe test fún.
Bẹ́ẹ̀ ni, gbogbo test yẹn náà la dẹ̀ Kì í ṣe scan la ṣe, test ni.
Kò kí ń ṣe scan yẹn.
Gbogbo test yẹn náà la dẹ̀ mú dé station, DPO yẹn náà wà wíwá.
Ok, àǹtí, ẹ kalẹ́.
Ẹ kálẹ́ sà.
Ẹ bá ń gbẹnu sí mic yẹn kẹ́ ẹ sọ̀rọ̀ sókè ni. Orúkọ yín mà?
Mary.
Mary kìíní?
Gabriel.
Mary Gabriel. Ọmọ bo ní?
Ọmọ Benue State.
Benue.
State.
Ẹ ti gbọ́ o, àwọn oríṣiríṣi wọn, àǹtí aláǹtí ò ti sọ̀rọ̀, ẹ ti ń sọ pé ọmọ ìlú báyìí ni wọ́n. Ẹ ti gbọ́, wọ́n ní Benue State làwọn. Ìbọ̀ Ìbàdàn ló bí yín sí?
Ògbómọ̀ṣọ́ náà bí mi sí.
Ni wọ́n bí yín sí. Daddy àti mummy ńkọ́?
Bẹ́ẹ̀ mi lójú.
Mummy ni.
Bẹ́ẹ̀.
Ok, ìgbà wo lẹ mọ̀?
Èmi àti ẹ mọ́ra ní January last year.
January last year?
Bẹ́ẹ̀.
Lẹ mọ́ra.
Bẹ́ẹ̀.
Ó dẹ̀ bá yín sọ̀rọ̀ kó n fẹ́ fẹ́ yín. Kílẹ̀ lọ, ń bọ̀lẹ̀ ti mọ́ra?
Fìdítì láti mọ́ra.
Ṣé kílẹ̀ yín ṣe?
Hairdresser.
Ẹ jẹ́ sà ní Fìdítì náà.
Bẹ́ẹ̀.
Ìgbà tó sọ pé òun fẹ́ fẹ́ yín, ó wù yín?
Bẹ́ẹ̀.
Ẹ jọ gbà fúnra yín?
Bẹ́ẹ̀.
Ẹ sì jọ ẹ mú lọlé àbóhun ló mú yín lọlé wọn?
Èmi ò mú lọlé, òun ló mú mi lọ sọ́dọ̀ wọn.
Lọ́dọ̀ àwọn ẹbí ẹ̀, wọ́n dẹ̀ gbà yín tọwọ́ tẹsẹ̀?
Bẹ́ẹ̀.
Ẹ dẹ̀ ń gbé pẹ̀lú ẹ̀?
Bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bí lọ́kọláya lọ́wọ́ tẹ lọ́sàn-án kan òru kan, ẹ sì ti ẹ dẹ̀ lóyún ní March.
Nígbà tẹ́mi mo dọ́dọ̀ ẹ̀ ní January yẹn tó di March tí mo rí i pé inú ń run mí, mo dẹ̀ ṣàlàyé fún pé inú ń run mí. Fún rẹ̀ náà ló sọ pé kí n jẹ́ káwọn lọ sọ́dọ̀ chemist tó wà ládùúgbò àwọn. Àdẹ̀dẹ̀dọ̀ chemist yẹn, wọ́n ní kí n tọ̀, wọ́n lo kinní pt tán mọ́ ń lò yẹn, wọ́n fi check ẹ̀, wọ́n ní à pé oyún ló wà lára mi nínú oṣù kẹta yẹn. Mo dẹ̀ pé kò sí wàhálà ní. Ìgbà tí mo dẹ̀ rí pé mo ti ní oyún yẹn, mo dẹ̀ ní jẹ́ kí n lọ sọ́dọ̀ daddy mi. Ó dẹ̀ ní kò sí wàhálà. Mo dẹ̀ gbẹ̀rẹ̀ daddy mi lọ ní oṣù kẹta. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, mo ṣàlàyé fáwọn ọ̀rẹ́ mi pé àpé báyìí báyìí pé mo máa lóyún, pé mi nǹkan báyìí kò dẹ̀ ṣe mí rí. Àwọn yẹn ṣáà ní à pé ṣé màá wá gbé sára ni, ṣáà ní kí n lo kan àti ọsàn wẹ́wẹ́, pé tí ó bá ṣe kí n lo alábùkún àtẹ̀yìn ìbílẹ̀. Mo ṣáà lọ.
Táwọn ọ̀rẹ́ yín náà lọ sọ báwọn?
Bẹ́ẹ̀.
Ṣé kí làwọn ń ṣe?
Táwọn yẹn?
Àwọn ọ̀rẹ́
Àwọn yẹn ò gbé, wọ́n lọ, wọ́n máa ń lọ, wọ́n máa ń bọ̀ ni.
Ọmọ bo ni wọ́n? Ṣé àwọn Benue yín náà ni wọ́n? Ok.
Mo ṣáà lo gbogbo ẹ̀ mọ́ra wọn bí ọjọ́ 3, ṣáà rí pé ẹ̀jẹ̀ yẹn wá, inú yẹn rún mi pé ẹ̀jẹ̀ yẹn wá nínú oṣù kẹta yẹn ni o. Èmi àtẹni yìí dẹ̀jọ pàdé.
Ìgbà wo lẹ́jọ́ pàdé?
Time tí mo àárín ìgbà tí mo ṣẹ́yún yẹn náà ni nínú oṣù kẹta yẹn, bẹ́ẹ̀.
Tó ṣẹ́yún? Ẹ ṣúọ̀?
Ó ṣẹ́, mo rí ẹ̀jẹ̀. Mo tún lọ ra pit yẹn, mo tún fi check ẹ̀. Nígbà tí mo rí ẹ̀jẹ̀ yẹn tán, tí mo rí pé inú yẹn ti ṣe, mo tún lọ ra pit yẹn, mo tún fi check ẹ̀ fúnra mi. Mo dẹ̀ rí pé kò sí nǹkan bíbẹ̀. Lèmi àtẹni yìí fi jọ pàdé, torí ẹni yìí kò mọ̀ pé mo ṣẹ́yún. Nígbà tí mo dẹ̀ ẹni yìí wá rí bí mo ṣe ń ṣe, tí n bá lọ sọ́dọ̀ wọn, máa ń wò pé kí ló mú mi tí mo fi máa ń ṣe, mo fi máa ń dọ̀gbà ara mi báyìí. Mo wá ní à kò sí nǹkan. Ọjọ́ kan wá pé wọ́n á bí mi pé kí ló máa ń ṣe mí tí mo fi máa ń fi ara pamọ́ fáwọn. Mo wá ṣàlàyé fún wọn pé mo ṣẹ́yún ni. Àwọn á ní bò ló sì ṣẹlẹ̀. Mo ṣàṣàlàyé fún wọn pé mo lẹ́ni tèmi àtẹ̀jọ́ ń fẹ́ra tẹ́lẹ̀, pé bọ̀ kò wù mí kí n fẹ́ mọ́ ni mo fi ṣẹ́ oyún yẹn. Àwọn á ní àpé bọ́ná tí ń ṣe irú rẹ̀, ṣáà pé kò wù mí kí n fẹ́ mọ́ ni. Àwọn á ní ọjà kò sí wàhálà nígbà ni mo fi wà lọ́dẹ̀ ní gbogbo time ìgbà tí mo ṣẹ́yún yẹn. Ìgbà tó dẹ̀ di May nínú oṣù karùn-ún, mo lọ sí Fìdítì padà lọ́dọ̀ àwọn eléyìí. Mo ṣàlàyé fún mo ní mo ti ṣẹ́yún rẹ̀, mi lóyún, mi ì gbé oyún rẹ̀ sára. Wọ́n ní mò ń ṣàwàdà ni, pé kí n sọ́dọ̀ chemist ta lọ lọ́jọ́ òní. Mo rìn sùn síbẹ̀. Chemist yẹn sáré pé kí n tọ̀. Mo ní ìtọ̀ ògbọ̀n mi, pé n tọ̀. Wọ́n sáà ní kí n mú pure water. Mo ní mi mú pure water, pé nǹkan tó dùn mo fẹ́ mu. Òun náà lọ ra Pepsi fún mi lọ́jọ́ yẹn, torí èmi àtàntì mi yìí lájọ lọ sọ́dọ̀ chemist yẹn àti ẹ̀. Sáà ra Pepsi fún mi, mo mú. Bí mo ṣe wá mú, mo wá ní ìtọ̀ tí ń gbọ̀n mi, òun sà fún mi ní pé kí n lọ tọ̀. Bí mo ṣe wá tọ̀ sí, chemist yẹn tún wá check ẹ̀ padà ní May yẹn. Wọ́n wá ní àpò mò ń parọ́ ni, pé oyún wà lára mi. Mo wá ní oyún rẹ̀ tó wà lára mi nínú oṣù kẹta yẹn, pé mo ti ṣẹ́ o. Wọ́n wá ní.
Ìgbà wo lẹ padà lọ́bẹ̀?
May.
May.
Bẹ́ẹ̀.
Ẹlẹ́sẹ̀yún May.
Nínú oṣù kẹta.
Ní March.
Bẹ́ẹ̀.
Ẹ tún ti ok, mo ń gbọ́ o.
Mo dẹ̀ ṣàlàyé fún wọn ní May yẹn pé mo ti ṣẹ́ oyún rẹ̀ o.
Oyún tiẹ̀ ní March o.
Pé kò sóyún rẹ̀ lára mi mọ́ o. Wọ́n sàṣọ pé irọ́ mo ń pa, pé oyún wà lára mi. Mo ní kì í sóyún rẹ̀ ló wà lára mi, pé ẹ̀rí pé mi ì dó sọ́dọ̀ rẹ̀ gan, pé ìgbà tí mo mọ̀ pé mo ti ṣẹ́ oyún rẹ̀, ìgbà tí mo dẹ̀ rí pé ọ̀dọ̀ ẹni tí mo lóyún fún, torí ẹ̀ mo fi dó sí ibi bẹ̀ jẹ́jẹ́ mi. Mo dẹ̀ rọra kẹ́rù mi, mo gbọ̀dọ̀ ẹni tí mo mọ̀ pé mo lóyún fún lọ. Nígbà tó wà di ní oṣù kẹsàn-án, tó yá mo ṣe ọdún iṣu lọ́dọ̀ tiwa, mo lọ sọ́dọ̀ àdì mi bẹ́ẹ̀, mo sì lọ sọdún iṣu yẹn. Mo wá pàdé àwọn àǹtí mi bíbẹ̀ àti ìkan tájọ́ ń gbé àdúgbò tèmi àti ẹjọ́ mọ́ ń ríra. Gbogbo wọn sàpè àmẹ́rì ò ti lóyún ni, sáà ní bó ti ṣẹlẹ̀ nu. So ìyẹn àǹtí mi yẹn, ọmọ àbúrò daddy mi ló jẹ́. Òun àti àkọ́bí mọ́ mi tó jẹ́ ẹ̀gbọ́n tèmi gangan, wọ́n sà lọ sọ́dọ̀ mọ́ mi. Wọ́n lọ ṣàlàyé fún mi pé àwọn mọ̀ ti rí Mary o, pé àwọn ti rí níbi tó wà. Àwọn mi ṣàwà nínú oṣù kẹsàn-án pé à Mary Ibi tó wà ní mo sá nìyẹn. Wọ́n bá ní kí n tẹ̀lé àwọn, kí n sọ sí Fìdítì. Mo ní mi ń lọ, pé kò sí nǹkan tí mo fẹ́ lọ sí Fìdítì. Wọ́n ní kí n sáyìn sùn. Mo ní mi ń lọ. Mo sá mímí sábà mi sọ̀rọ̀ ọmọ ìyá sí ọmọ. Mo sá gbọ́ tiwọn, mo tẹ̀lé wọn lọ. Nígbà tá a dẹ̀ délé, wọ́n bi mí, wọ́n ní bò ní. Mo ní dáadáa ni. Mo ṣàlàyé fún wọn, mo ní mi ní oyún fún Quadri, pé kò sóyún rẹ̀ lára mi, pé mo ti ṣẹ́ oyún rẹ̀. Wọ́n ní mo Bẹ́ẹ̀.
Pé ẹ ṣẹ́ oyún Quadri ní March. Ẹ wá lóyún ti kí ló kọ tiwọn?
Táwọn Ìṣọ̀lá.
Ọlọ́run màsánù mi. Ẹ lóyún Ṣọlá ní May. Ṣé May náà lẹ pàdé wọn?
Kì í ṣe May, March tí mo ṣẹ́yún ni mo pàdé wọn.
Lẹ pàdé wọn March. Ṣé wọ́n ti àwọn náà tí àwọn náà yọjú lé o?
Sáwọn.
Tẹ́ fi lóyún May o.
Mo ṣàlàyé fún daddy mi.
Pípẹ́ ti lọ́kọ mi.
Daddy mi ò délé mọ̀, daddy mi ò dá mọ̀.
Ọmọ mi yín dá mọ̀.
Mẹ́mi ló wọ́n dá mọ̀ ní Fìdítì lọ́dọ̀ wọn.
But ìgbà tí ẹ lóyún Ìṣọ̀lá ní May àbí?
Ẹ around March tí mo ṣẹ́yún lèmi àti wọn jọ mọ́ra.
Ok, March yẹn náà ẹ wá padà lóyún tiwọn ní ìgbà tí wọ́n lóyún tó tẹ lóyún tiwọn ní May yẹn, oṣù mélòó?
Ta ni ṣé?
Oyún ti Ṣọlá.
Sísọ̀lá. Ẹ àní March tí mo ṣẹ́ oyún lèmi àti wọn.
Ṣé bóyá March lóyún May yẹn lóyún dúró ni o? Bóyá ọ̀sẹ̀ kan bóyá April ló ti dúró ni o?
Kì í ṣe March ni, rárá o. Ìparí April ni tí mo rí pé Ẹ ìparí April mo rí pé oyún dúró.
lóyún dúró. Ok, ẹ tẹ̀síwájú.
Mo dé nínú oṣù kẹsàn-án yẹn tán sáwà mú mi, mo sáà padà lọ sí ọ̀dọ̀ wọn. Mímí sáà sọ pé ta ló ní oyún? Mo sáà ṣàlàyé fún wọn pé ẹni tí mo wà lọ́jọ́ ẹ̀ ni mo lóyún fún, pé ìgbà tí mo rí pé àwọn ni mo lóyún fún ló jẹ́ kí n fẹ́ sọ́dọ̀ wọn, pé kì í ṣe Quadri, tó yẹ pé Quadri ni ọ̀dọ̀ rẹ̀ máa dúró sí, pé mi sáà lè gbóyún lóyún lọ fẹ́ lómi. Wọ́n sáà sọ pé irọ́ ni, pé Quadri ni. Mo ní kì í ṣe Quadri. Bó sáà ṣe jẹ́ ìgbà tó jẹ́ ìyá ọjọ́ yẹn, mo dẹ̀ sọ fún pé èmi fẹ́ lọ ṣerun tèmi o. Ó sì fún mi 2,000 lọ́jọ́ pé kí n gbà kí n fi lọ ṣerun. Mo sì gbà á. Gbà tó sì di ìrọ̀lẹ́, mo sì gbọ́dọ̀ ẹni tó fún mi lóyún lọ padà. Ó dẹ̀ di January 10, mo dẹ̀ bímọ ní January 10. Nígbà tí mo wá bímọ, mo ní láti pè mí, mo ṣàlàyé fún wọn, mo ní mo ti bímọ. Wọn lọ́lọ́run ṣeun. Wọ́n sá pè mí bí ọjọ́ kẹta, wọ́n ní hello Maria, so sọ fún Quadri ipò bímọ ni. Mo lèmi àti Quadri ò sọ̀rọ̀ bí January lèmi àti ẹjọ́ sọ̀rọ̀ tí mo bá miss call rẹ̀ ní orí fún January tèmi àti ẹjọ́ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni yìí ṣe rí pé mò ń kọ́ náà ti ní fún ọwọ́ mi dá. Mo sì lọ fún wọn fún àti January wọn àyẹn náà ti gba fún ọwọ́ mi ní òsì sí fún lọ́wọ́ mi. Mo ní January yẹn ni mo rí miss call rẹ̀ tí mo wá flash ẹ̀ padà. Ó sá pè mí padà, mi àti ẹ̀ sájọ ń sáwàdà lórí fún sáà sọ pé à ọjọ́ mẹ́ta òun nínú sáré pé ẹ kú ọdún o. Táàjọ sọ̀rọ̀ ní January yẹn ni wọ́n ti wá gba fóònù tèmi. Mo sáà pé mímí nígbà tèmi bímọ, pé mímí mo ti bímọ ní òní Sátidé lọ́ndí 10 báyìí. Wọ́n sáà pé gbà wo ni némi? Mo ní Sátidé tí ń bọ̀, pé ẹ lè mọ́ wà ní Sátidé yẹn torí wọ́n fẹ́ sún némi yẹn síwájú, pé kó mọ̀ bàjẹ́ owó ọkọ̀ ẹ̀ méjì lẹ máa lò, pé bóyá ẹ lè wà ní ti date, pé torí owó ọkọ̀. Wọ́n sáà pé àwọn ti gbọ́. Némi dẹ́ kọ̀lá ní rò ní Friday báyìí. Mímí kan pè mí ní bíi 7, hello Maria, àwọn ti wà nídò, ọ̀kadà bo ní ká. Mo rò pé ìdó bíi tí bó ẹ̀ sọ fún mi pé ẹ̀ ń bọ̀, ẹ wálẹ̀ ti wà nídò. Wọ́n ní àwọn ti wà nídò, pé ọ̀kadà bo ní káwọn gbé. Mo ní ẹ sọ pé ẹ̀ ń lọ Àkùfù, pé tá bá ti dé junction pé máa jáde sí ní kẹ́ pè mí. Wọ́n yẹ dé junction, wọ́n pé wọ́n léyìn ẹ̀ lọ, àwọn ti dé junction. Mo sì wá bọ́ta títí báyìí, mo wá pè mí pé mo ti dé títí ẹ̀yìn dà. Mo sáà pé wọ́n yọ lọ́ọ̀kan, mo lọ bá wọn, mo kí wọn, àdìmọ́ra wájọ ṣàwàdà. Wọ́n á ní kán mímọ yẹ jẹ́ ká lọ sí ilé kẹjá máa lọ. Mímí sáà ní àwọn ń bọ̀. Wọ́n sà ń padà sẹ́yìn, wọ́n sì ń padà sẹ́yìn, wọ́n sà ń kọ́, wọ́n sì ń padà sẹ́yìn, wọ́n kọ́, wọ́n sì ń padà sẹ́yìn, wọ́n kọ́. Mo ní àtàlẹ̀ ńkọ́? Wọ́n sá wà bá mi padà, wọ́n ṣe fọwọ́ mú mi nìyẹn. Mo ní àpẹtàlẹ̀ lọ́kọ́ nìyẹn yìí tẹ́ fi ń wo ọ̀nà kan. Mo kàn sọ pé sẹ́yìn àtàwọn ọlọ́pàá lẹ́jọ́ wa ni. Mo sọ pé sáwọn àtàwọn ọlọ́pàá lẹ́jọ́ wa báyìí. Kò pẹ́ rẹ̀ náà, mo rí mọ́tò ọlọ́pàá tó yọ ọlọ́ọ̀kan bá ní àmì mi ìyá àtàwọn ọlọ́pàá jọ wá. Wọ́n ní ara àwọn àtàwọn ọlọ́pàá kò jọ wá. Mo lẹ́yìn àtàwọn ọlọ́pàá lẹ́jọ́ wá náà, ṣé ìmọ̀ nǹkan tí mò ń sọ ni? Wọ́n láwọn àtàwọn bí mo kàn sí ọwọ́ mi tán dì mí báyìí, mo kàn sí já wọn lọ́wọ́ nìyẹn pé ẹ fi mí lọ́wọ́ lẹ́jàre. Bí mo ṣe gbé wọn sáré nù.
Ta ló gbé sáré?
Mo gbé mèmí Bẹ́ẹ̀.
Mo gbé mọ́mí ẹ̀ sáré. Ok.
Bí mo ṣe gbé wọn sáré nìyẹn pé ẹ fi mí lọ́wọ́ lẹ̀. Wọ́n sá sáré tẹ̀lé mi, wọ́n rí mi mú wọn padà. Gbàtán padà, àwọn àtàwọn ọlọ́pàá mi mọ́ tán jọ sọ ní àárín yẹn. Àwọn ọlọ́pàá yẹn sá lọ sí Ìdó padà. Èmi sá jáde sí títí máa tẹ̀lé yà sá jọ lọ sí ọ̀dọ̀ àwọn police station yẹn àti àwọn ẹ̀gbọ́n wọn kọ̀ọ̀kan tá a jọ lọ. Nígbà tá a jọ dé police station, wọn kálukú rojọ́ tiẹ̀, everybody rojọ́ tiẹ̀. Wọ́n wá ní à ọlọ́pàá yẹn wá ní kí gbogbo wọn bọ́ sí ìta, pé kó pè mí nìkan. Sá pè mí nìkan. Ọlọ́pàá yẹn wá bí mi pé à Mary, bó ló ṣe jẹ́? Mo dẹ̀ ṣàlàyé fún wọn pé báyìí báyìí ló ṣe jẹ́. Mo yẹ sọ́nà, mo sì sọ fáwọn náà. Wọ́n dẹ̀ ní ọ̀dà, kò sí wàhálà ń gbà, pé tí ọmọ bá ti pé 6 months, pé ká lọ sí lab, pé ká lọ ṣe DNA test. Mo ní kò sí wàhálà. Wọ́n dẹ̀ pé wọ́n wọlé padà. Wọ́n dẹ̀ ṣe pé wọ́n wọlé padà, wọ́n dẹ̀ ní kó kálukú máa lọ. So bọ́ọ̀ sì jẹ́.
Ok, ọlọ́pàá kan sọ pé kẹ́ lọ sí DNA test.
Bẹ́ẹ̀.
Ok, ibi tá à ń lọ. Mr. Ìṣọ̀lá.
Ẹ kálẹ́ sà.
Ẹ bá ń súnmọ́ máìkì, ẹ bá ń gbẹnu sí i. Ẹ kalẹ́.
Ẹ kálẹ́ sà.
Ẹ wá sà. Orúkọ yín?
Orúkọ mi ni Rahim Ìṣọ̀lá.
Rahim Ìṣọ̀lá, ọmọ bíbí Ìdó.
Ìṣọ̀lá.
Níbo lẹ ti pàdé ọmọ yìí?
Ìdó náà ni mo ti pàdé ẹ̀.
Ìdó lẹ ti pàdé ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣó ṣàlàyé bó ṣe jẹ́ fún yín nígbà tẹ́ ẹ kọ́kọ́ pàdé ẹ̀? Ṣé ẹ ti níyàwó tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni.
Wọ́n wà nílé. Ẹ wá fẹ́ ẹ fẹ́ ṣe àbẹ́fẹ́ bá dọ́rọ̀, àbẹ́fẹ́ fẹ́ gangan?
Fẹ́fẹ́ ni.
Ẹ fẹ́ fẹ́ gangan ni.
Torí ní tèmi àti ẹjọ́ sọ ni.
Ó dẹ̀ ṣàlàyé ibi tó ti ń bọ̀ wá fún yín?
Sọ nǹkan kan fún mi.
Tó lóun sọ fún yín?
Torí ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti.
Ó yá, bẹ́ẹ̀ ṣe pàdé ẹ̀, kí lẹ sọ fún, kí ló sọ fún yín?
Iléeṣẹ́ yóò ní bàjẹ́.
Àmín o.
Yóò máa lọ sókè sí.
Àmín.
Ṣẹ́rí mi tẹ́ ń wo, èmi ò kì í ń tí ó bá jẹ́ nǹkan tèmi tí ó bá dá mi lójú, èmi drag nǹkan torí mi ì lágbọ̀njẹ́. Nígbà tí mo pàdé ẹ̀, mo rí i pé ọmọ lọ́dà abíọ́lẹ̀ àwẹ̀ bóò ni òun náà àjọ exchange number.
Ẹ bẹ́ẹ̀ ṣe kí lẹ sáǹsì náà, ẹ lọ́mọ lọ́ọ́ dàbí Ó ti rẹ́rìn yó pé wow, tó ń fíríkì ẹ̀ náà nù.
Ọlẹ́ àwẹ̀.
Ó yá, ẹ tẹ̀síwájú.
Aṣáájọ exchange number, àjọ bẹ̀rẹ̀, mo júwe ọ̀dọ̀ mi fún un, ó wá. Ìgbà tó wá, gbogbo ìgbà tá a jọ bẹ̀rẹ̀, oṣù kẹta ṣẹ̀ṣẹ̀ di bí ọyá bíi 11 sí 12.
Ó wá mi wá ń bí on the 15. Mo rò pé ọmọ tó ṣẹ̀ṣẹ̀ wá yẹn wá jẹ́ ọmọ lọ. Ó tún padà wá. Gbà tó padà wá, mo wá rí bí.
Ó wá yín wá lọ́ndì 15th of March.
15. Ní oṣù kẹta.
Ẹ pàdé ẹ̀ ní March náà?
Nínú oṣù kẹta ní ẹ lọ bí.
March lẹ pàdé ẹ̀, àbí?
Nínú oṣù kẹta náà mo
Òun náà ni ó sì wá yín wá ní on the 15 tó jẹ́ gbà àkọ́kọ́.
Tó jẹ́ gbà àkọ́kọ́. Gbà tó fi máa lo.
Ó wá sí ilé yín àbí ṣọ́ọ̀bù?
Ó wá àpàdé ni.
Ẹ pàdé níbì kan?
Àpàdé. Gbà tó fi máa di bíi bí ọjọ́ kẹta ẹ̀, ó wá ẹsẹ̀ wá sílé mi gangan.
Ìyẹn ní on the 18.
Gbà tó wá dé, mo rò pé kí ló dé tó ń torí jọ́ta kọ́ pàdé yẹn, mo ti wò pé ọmọ eléyìí tó wá mi wá, mo rí pé ó ń sára fún mi. Bó ṣe tún padà wá, mo wá ń bi léèrè pé kí ló dé tó fi ń kò sájẹ̀wọ́, kò sọ nǹkan kan. Gbà tó tún wá tún padà wá mi lọ́jọ́ kejì, on the 19.
Ní on the 19.
Ó padà wá, ló wá ẹsẹ̀ sọ fún mi pé òun wà bọ́ọ̀tì ni.
pé
Mo ní mo níbo ni a ti máa ń dárò yẹn wò. Mo ti ọkọ sún ẹ̀yìn fún pé èmi èmi ṣe ròyìn àbáwọn, kí ló dé, báwo ló ṣe jẹ́, kí ló ṣẹlẹ̀? Ló wá bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀ṣẹ̀ tú ọ̀rọ̀ pé òun ti ń fẹ́ nìkan, òun ò dẹ̀ fẹ́ fẹ́ nìyẹn, torí pé mọ́ sí òun ní dà wọn láàmú pé dandan tó wọ́n fẹ́ náà. Mo ní o ti wá abort tó gbà wò báyìí? Olóhùn ti abort ní ìsìn pé ó ti ń lọ bí ọ̀sẹ̀ kan, ọlọ́sẹ̀ kan. Mo ní kò sí wàhálà, ó dà, mo ti gbọ́. Báwo wá ló ṣe fẹ́ ṣe báyìí? Ó ní kò sí sísè àìsàn o, ìbàjẹ́ sí lẹ́fẹ̀ẹ́ òun ọ̀fẹ́ yín náà nítorí òun ọ̀fẹ́ fẹ́ nìyẹn. Ló dáa kíkà bẹ́ẹ̀, kò sí wàhálà. Bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ó ń wá, ó ń padà, ó ń wá, ó ń padà.
Níjọ́ náà lẹ bẹ̀rẹ̀?
Bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Níjọ́ kẹta tó wà náà lẹ bẹ̀rẹ̀?
Ó ń wá, ó ń padà, ó ń wá, ó ń padà.
Ẹ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ní on the 19, ok.
Ìgbà tó sáyà, mo wá sọ fún pé níbo lọ àwọn ọmọ sí rẹ wà? Ó ní màmá àwọn bẹ́ẹ̀ Fìdítì. Bàbá ẹ̀ ńkọ́? Ó ní bàbá àwọn bẹ́ẹ̀ nìbàdàn bíi ní aráàndì ọ̀nà ọmọ. Ó dáa, báwo ni ó ṣe wá mọ bàbá rẹ, torí mi lè fi ọ́ sọ́dọ̀ kì í mọ̀ mọ bàbá rẹ o. Ó ní àwọn àtàntí wọn á jọ lọ títí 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 tèmi ò fi ráàyè mi máa ń mi sí àbàgbélé. Ìgbà tó wá di oṣù kẹta yẹn fẹ́ parí, oṣù kẹta yẹn fẹ́ parí àti lọ bí ọ̀dì 28, mo wá sọ fún mo ní àádọ́dọ̀ bàbá rẹ o. Ó ní jóun ò fún wọn ní kóun ò fún mi ní nọ́mbà wọn. Ó dẹ̀ fún mi ní nọ́mbà wọn, mo pè wọ́n ní sẹ́yìn lẹ gbé ọmọ sọ́dọ̀ ọlọ́mọ tó wádọ̀ òun, sẹ́yìn lẹ gbé sọ́dọ̀ irú òun àfi ọlọ́pàá mọ́ o. Mo ní bàbá mi ò ṣe irú èèyàn báwọn, kí ló dé, màá wá bá yín. Mo sá lọ bá wọn. Olóòtú dá ó nítorí pé òun àti màmá rẹ̀ àwọn ò sọ̀rọ̀, àwọn ò sọ̀rọ̀ rárá, àwọn ti kọra àwọn lẹ̀. Mo ní kò sí wàhálà. Báwo ni ìwọ ọlẹ́rù ń bẹ ní Fìdítì o? Mo lẹ́rù rẹ̀ ń bẹ ń bẹ. Ó dà, lọ kẹ́rù rẹ̀. Mo fún lówó, ẹ mo sì fún lówó, ó lọ, ó lọ bóyá bíi 2 weeks, bí ọ̀sẹ̀ 2, ó padà. Asáǹbábọ̀ títí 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 kó tó wá di bí inú oṣù kẹsàn-án tèmi ò sì ń lé káwọn ìyá rẹ̀ tó wá wá, torí àwọn ẹ̀gbọ́n mi, ilé ọ̀dọ̀ àwọn ẹ̀gbọ́n mi ní wọ́n bá bàtà àwọn ìyá rẹ̀ wá tí wọ́n sì mí pè mí pé ìyá Mary mọ̀ wá mọ̀mọ́ káwọn èèyàn lẹ́yìn. Mo ní ìyá Mary, mo lọ jẹ́ pé ẹ̀yìn tiẹ̀ mọ̀ lónìí nù, ṣùgbọ́n náà méjì ẹ̀ bá àtẹ́ndì wọ́n ní sọ̀rọ̀ àtẹ́ndì o ntọ́ bá wá ó lẹ́nìkan ó ń fẹ́ kọ̀ọ̀kan tẹ́lẹ̀ pé mo ní mo ní oyún báwo? Mo ní rárá o. Mọ́ mi gan sọ fún mi pé sọmọ àwọn ìfẹ́ nǹkan tí ó dìbò àná ẹ̀mí yẹn mọ̀ wọ̀rí, kò sí wàhálà, ẹ̀ mọ̀ wọ̀rí. Mọ́ sá sọ sọ sọ, mo rọ̀rọ̀ yẹn sọ bí wọ́n sì mú lọ́nu. Bó ṣe dán jọ́ kejì tó ti dán náà ló ti ń pè mí, jọ́ kejì náà ló ti ń pè mí pé òun ń bọ̀ o, òun ò lè lọ dúró lọ́dọ̀ ẹ̀ tí èso ń lo ní oyún inú òun, òun bọ̀. Mo ní kó má wọ̀rí pé màá send owó sí kó máa bọ̀. Mo ti send 3,000 sí.
Ẹ nífẹ̀ẹ́ gan ni o.
Mo ti send 3,000 sí.
Àbí?
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ wá padà. Bó ṣe wá, mo ní kó má wọrí pé ìyá rẹ̀ gan á padà lọ yọjú sí. Torí gbogbo skirt mi yà, ẹ̀ẹ̀mejì ni mo yà, ń bẹ lọ́wọ́ mi lé, ó wà lọ́wọ́ mi lé, ẹ̀ẹ̀mejì ni mo yà. Mo dẹ̀ rí i pé calculation mi pẹ̀lú ìrìn ìjọ mi àti ẹ̀ kò mí sí ara wọn. Torí tó bá yẹ pé oyún tó bá gbé, tó bá yẹ pé kó wà bọ́, tó bá gbóyún wá, yóò ti bímọ tipẹ́tipẹ́. Nígbà tí wọ́n dẹ̀ dé, báwa ṣe bímọ tí mo ní kó pè yẹ, ó pe màmá rẹ̀. Màmá rẹ̀ tiẹ̀ ń béèrè sẹ́ẹ̀sì ni kinní kan ni mo àṣẹ ni àsùn wájú ni o. Àyè bó ṣe dalẹ́ tẹ̀mí ò sí lé àbá ní màmá rẹ̀ alẹ́ ọkọ̀ la màmá rẹ̀ mọ́ ọlọ́pàá dé, mọ́ lọ́lọ́pàá kínni, kí ló dé? Èmi ò láìkí gbogbo irú nǹkan báyìí, kí ló dé? Ọdẹ nsùn bẹ́ẹ̀. Ńgbà dẹ̀dẹ̀ dò, ọlọ́pàá béèrè lọ́wọ́ wa bó lọ́rọ́ ṣe jẹ́. Mo ṣàlàyé fún wa kẹ́lẹ́kẹ́lẹ́. Ó ní kò sí finance kankan lọ́wọ́ òun o, àfi kí ẹ lọ ṣe DNA test. Mo dẹ̀ sọ fún wọn bẹ́ẹ̀, mo ní èmi drag nǹkan tẹ́mi ọ̀bà tí ọ̀bà dá mi lójú ọ̀ya.
Ẹ lọ ṣe.
Síbẹ̀ ẹ̀kọ́ tí n bá ń pè ọ̀dà mi lójú àbí mo bá ń ṣèkì, èmi á ti padà tipẹ́.
Báyìí náà ó dá yín lójú báyìí.
Kí ni ń kó ogun díà ṣe adélébọ̀ ńlá ni wọ́n.
Ìyàwó yín ṣáà ti mọ̀?
Ṣé ìyàlé?
Ìyàlé.
Ìyàlé mọ̀.
Kó tó ẹ ti sọ fún wọn náà gbà tó ti kọ́kọ́ wá rí, wọ́n ti mọ̀ pé wàhálà ti wà, bí kó tó di pé oyún yẹn dé náà ti mọ̀?
Àwọn ọmọ kan.
Kó tó di pé ìgbà oyún dé tó di wàhálà ní ìyá tó gbọ́.
Ẹnu gbà tó oyún dé tí gbogbo ẹsẹ̀ mọ̀.
Ẹ gbalé fún un lọ́tọ̀ ni àbí?
Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ kẹ́ ẹ mọ̀ pé òun ṣẹ́yún ni.
Ọkọ̀ fáwọn
Àbí nínú oṣù yẹn náà ló dẹ̀ ṣẹ́, nínú March yẹn náà ló ṣẹ́yún yẹn, kó tó wá di pé ẹ̀gùn dẹ̀. Ṣé gbogbo oyún tó bá ṣẹ́ ló máa ń ṣẹ́? Ẹ̀yin mọ̀ bí o.
Ọwọ́ Ọlọ́run ló wà, sẹ́wọ̀n pé mi èso mi.
Rárá, nínú ayé gan, àìmọye àìmọye tó ti ṣẹ́yún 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 tí ò gbóhùn ti ṣẹ́ tí ò ṣẹ́ Tí ó dẹ̀ máa develop.
Oyún Bẹ́ẹ̀ni, a máa wáyé. Kó tán tí ó yẹ pé o lè má ṣẹ̀. Bẹ́ẹ̀ni.
Àìmọye oyún mi tẹ́ pé yes, bóyá oyún yóò ṣẹ́ o, ó kàn lè jẹ́ bí ẹ̀tàn fún pé àtọ́wò gbóhùn ti ṣẹ́. Nígbà tí obìnrin sọ fún yín pé ọkọ tí òun wà lọ́dọ̀ ẹ̀, òun ò like ẹ̀, mummy òun ló ti òun mọ́bẹ̀, ṣé mummy ẹ̀ ló gà á sílẹ̀ tí yóò fi fún un lóyún? At her age, ọkọ yẹn ò wú kílé tí ò lè sá kúò at the first instant. Wọ́n ti sọ pé wọ́n kì í ṣàṣe pé ìyá rẹ̀ ló mú un lọ bá wọ́n jọ bá ẹ̀ náà gbọ́ pé àwọn jọ bá àwọn sọ̀rọ̀, ó dẹ̀ wù òun. Now, tó wá yẹ kí ẹ̀yin tí mo fẹ́ bá yín sọ ni o, ẹ̀yin tó lóun ṣẹ̀ sẹ́yún, kẹ́ ẹ tó wá súnmọ́ gan, ó yẹ kẹ́ ẹ lọ ṣe test ni. Àkọ́kọ́, ẹ mọ̀ oyún tí ó lóun ṣẹ́ yẹn, ẹ gbọ́ àwọn nǹkan tó kalẹ̀ Làwọn fi sẹ́yìn wọn kó lè jẹ́ àkóbá lọ́dọ̀ tìyín gan. Ó yẹ kẹ́ lọ sí kẹ́kọ̀ọ́ tiẹ̀ gbé lọ sí hospital náà, kó ẹ kọ́ test ẹ̀ tí ọmọ yìí gan normal, ṣó wà òkè, sí nǹkan kan ò ṣe, sí nǹkan ò damage lára ẹ̀ pẹ̀lú gbogbo n tó sọ fún yín yẹn. Ó yẹ kẹ́rù tiẹ̀ ọkọ́ báyìí. Obìnrin tó bá sọ fún pé ọkùnrin òun sákò lọ́dọ̀ ọkùnrin kan tó fún òun lóyún nítorí pé ó rí bí ọ̀lẹ̀ àwẹ̀, ẹ sì fà á mọ́dọ̀ ẹlẹ́fẹ́fẹ́, kí ló fún láṣọ̀ránsì pé tó bá tún ọkùnrin míì tóun náà tún dáa ju tiyín lọ, bóyá ẹnu dúdú lẹ́yìn fi fà á mọ́dà, lẹ́yìn fà á mọ́ra, kò tún ní iṣẹ́ oyún, kò ní sọ pé òun tó fẹ́ ṣe lọ́dọ̀ tí náà tó tún sálọ bò mí. Ẹ̀ ṣe dáadáa ń bẹ̀ yẹn rárá. Tó bá yẹ pàṣípò tó wà lọ́dọ̀ tí yẹn ní n tó wá ṣe yẹn, ó wá rìsọ́ọ̀tì sí nǹkan lára rẹ̀, ilé iná ka mọ́. Tí nǹkan bá ṣe ọ̀tá rẹ̀, ọ̀tá yín rugi oyin. Àìmọye obìnrin ọ̀lẹ̀ àwẹ̀ tó wà ń ta tí wọ́n ní kélẹ̀ gàgà, tí ò lẹ́jọ́ nínú, tí ò lẹ́jọ́ nínú, tí ò lẹ́jọ́ lórí. Àǹtí Mary, nígbà tọkùnrin tó mọ màmá rẹ̀, ó ti lọ kówó fún wa rẹ̀?
Kò kówó fún mi.
Kò kówó fún wọn. Kí láyé tí wọ́n mẹ́rin sọ pé dandan àwọn ní kó fẹ́?
Ìgbà tó yẹ pé wọ́n jọ wà ní àdúgbò ara wọn ni.
Tó yẹ pé wọ́n ti yọjú sí wọn?
Kò yọjú sí wọn.
Kò yọjú sí mọ́mì rẹ̀?
Ẹ̀gbọ́n rẹ̀ ní mọ́ ìmí mọ́.
Wọ́n dẹ̀ ti yọjú sí ẹ̀gbọ́n, àwọn ẹ̀gbọ́n rẹ̀ náà ti yọjú sí mọ́mì rẹ̀ nípa àwọn fẹ́ fi ọ.
Wọn ò sọ pé àwọn fẹ́ fẹ́ mi, ẹ̀gbọ́n rẹ̀ kàn mọ́ kí mi ní pé wọ́n jọ Sá.
Kí ló wá lọ ń ṣe ilé wọn? Kí ló wá lọ ń ṣe ilé wọn?
Ẹgbà tèmi àti ẹ̀jọ́ ń fẹ́ra náà mo fi wà lọ́dọ̀ rẹ̀.
Ẹ tí wàá sọ fún mọ́mì ẹ̀ kàn fẹ́ fẹ́, wọ́n sọ pé àwọn ọmọ ẹlẹ́rú sọ́dọ̀ àwọn ni.
Ìgbà táìmù ìgbà tèmi fi lọ sọ́dọ̀ wọn, èmi àti mímí jáde tèmi fi lọ sọ́dọ̀ wọn.
Ok, ó fi ilé tí wọn gan.
Èmi àti mímí jọ jà ni.
Ẹ ti jà. Ọ̀dọ̀ mọ́mì ẹ̀ gan ló ń gbé tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀.
Ok, ó fẹ́ wábì kan tí ó ráyè farapamọ́ sí ló fi gbà pé sáwọn ní first ọkùnrin nínú ayé rẹ̀ ẹ́?
Sóhun.
Ẹ.
Ṣé tí màá kọ́ détí?
Ẹ.
Kìí sóhun.
Mélòó?
Ẹyọ kan.
Kí ló kọ rẹ̀?
Èmi ò rántí.
Ah, ṣé Ìbàdàn náà ni?
Kìí ṣe Ìbàdàn.
Níbo wá ni?
Ní ìrántí.
Ọ̀ ọ̀ sì ní ọmọ ọdún mélòó ní?
19.
19. Ẹni station gidi o. Ìgbà wo lẹ́yìn mọ̀ pé ó lóyún? Àmì ìgbà wo lẹ́yìn mọ̀ pé ó lóyún?
Mi tètè mọ̀ pé lóyún bọ̀ inú oṣù kẹrin àti inú oṣù kẹta sínú oṣù kẹrin ni mo mọ̀ pé lóyún, torí kò tí ì kúrò lọ́dọ̀ mi gbogbo gbangba. Inú oṣù kẹfà ni tó sẹ̀ rán pé kó lọ sọ́dọ̀ bàbá rẹ̀.
Ẹjọ iṣu wa o. Ẹ̀yin sì sọ pé ẹ pàdé ẹ̀ ní oṣù kẹta.
Ọdún mi tí mo mú bàbá rẹ̀ wá.
Ẹ kí lẹ sọ?
Inú oṣù kẹfà ló kúrò tó gbà yàn ló gba
Ìyọ̀dá.
Bó lẹ́yìn ṣe jẹ́ ẹ̀rẹ́ ìyá rẹ̀, ẹ̀yin kọ́?
Èmi ní ẹ̀gbọ́n rẹ̀. Èmi gángan.
Inú oṣù kẹfà ló kú o.
Inú oṣù kẹta lèmi kó.
Kò ní oyún kankan, ẹ̀dá ń dà láàmú.
Inú oṣù kẹta lèmi kó.
Ẹni tó bá wá tó ló ṣẹ̀ṣẹ̀ dá ìtorí mi ò ráyè.
Èmi ò lẹ́jà.
Ó lọ sí station kan lọ clean everything, oyún sì wà nínú ẹ̀.
Ẹ̀dá ń dà láàmú, kò lóyún kankan ní.
Ìwọ lọ lẹ́jà wà táwọn fámìlì.
Ẹ bàbá mi o, àwọn kankan bẹ tẹ́ pé téèyàn bá pa ẹ kì í bóyá lẹ́yìn ẹ, àwọn púrúfù kọ̀ọ̀kan wà tó bá yẹ pé ẹ fẹ́ gbọ́.
Èrò pòfò wo?
Ẹ fún mi ní fún mi.
Wọ́n ní ká gbọ́ ọ̀rọ̀ kan àmọ́ tó wà ń bẹ̀. Ẹ̀yọ́ ọmọ Nàìjíríà, ẹ gbọ́ o, káwọn tó wà ń bẹ̀.
Ẹ jọ̀wọ́, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ níbi ibẹ̀ yẹn? Because Maria pè mí lálẹ́ ìwà yìí, ibẹ̀ ló
Fóònù mi náà ló fi pè. Fóònù mi náà ló fi pè. Ìgbà yẹn mi náà wà nílé pẹ̀lú ẹ̀gbà yẹn. Mo kàn ń mò ń sùn lọ, mo kàn ń gbọ́ bó ti yẹn nìṣú kọ́ yẹn kó tó gbà. Mo á sọ pé ta ló ń bá sọ̀rọ̀? Ó là ń tí mo lòun bá sọ̀rọ̀. Ìgbà tọ́mọ yẹn dé, ìgbà tèmi rí, around the time oṣù kẹrin yẹn ni mo rí. Oṣù kẹrin yẹn ò tí ì lè ju báyà bíi 7 or 8 lọ tí mo fi rí. Ṣé ẹ gbọ́ mi? Hello?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Around the time oṣù kẹrin yẹn ni mo rí. Ọ àtàntí ẹ̀, àǹtí ẹ̀ kékeré bẹ́ẹ̀ máa ń pè, àǹtí ẹ̀ yẹn náà ní Mary ẹ̀ náà máa ń pè. Mo lè bá sọ̀rọ̀ nọ́mbà nọ́mbà, ó lóun ti gbọ́. Ìgbà tó dọ́dọ̀ tèmi, kò lóyún dọ́dọ̀ mi rárá rárá, torí ìgbà tó wá tó bí láàrin bíi 2 weeks ni ló wá, mo wá ń understand yẹ pé kí ló ń sọ ọmọ yìí tó ń ṣe báyìí. Mo wá tẹnu wá sọ fún mi pé òun abort mi. Ó ló abort báwo? Mo ní tó olóyún tẹ́lẹ̀ ní ẹni, òun lóyún fẹ́nìkan ni òun ò dẹ̀ fẹ́ fẹ́ nìyẹn. Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Ó lóun ò dẹ̀ fẹ́ fẹ́ nìyẹn, pé àwọn ọmọ mi òun ní dandan òun lòun ọ̀fẹ́, pé torí ẹ̀gán lòun fi kúrò ní ilé. Mo ní bo lọ́dọ̀ yín? Ó ní Fìdítì ni lòun gbé. Mo ló dà, ókè sùwàlà. Ó wá láàrin ìgbà tó wà bọ́ọ̀tì yẹn, mo rí pé blood yẹn ó ń pọ̀. Mo wá ra pad, mo pad dúdú, mo wá ìtura, mo bá ìgbà tí mo ti fi jẹ́ bọ̀, mo ra pad yẹn bọ̀ fún un. Ìkíní yẹn fi stop láàrin bíi 5 days, ìkíní yẹn padà stop. Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ìgbà tó stop, àárín oṣù kẹrin yẹn wọ oṣù karùn-ún, ó padà ń sọ fún mi pé ìgbà tí kíní ti stop, pé òun wò báyà lòun tí lòun bóyá bíi 2 weeks. Mo ní òòlè tí lòun báyìí. Olóhùn wò. Mo wá fún lówó, mo ní kó lọ sọ́dọ̀ chemist tó súnmọ́dọ̀ wa pé kó lọ ra pills. Ìgbà tó ra pills yẹn, ó fi hàn mí pé kíní yìí red ló ń gbé wá o. Mi ìwà tí ìfẹ́ gbàgbọ́. Mo wá ní tó dìbò ẹ̀sọ́ lọ́tọ̀, àmọ́ ní kó lọ síbẹ̀. Ìyẹn wá sọ fún mi pé ọmọ yẹn ti lóyún bí oyún 2 weeks, pé oyún tó wà lára rẹ̀ sì ju bí ọ̀sẹ̀, ó ti lóyún bí ọ̀sẹ̀ 2 fẹ́ pé. Mo ló dà mí nílò sọ́àlà. Ibẹ̀ la ti ń bá bọ̀ títí tá a fi wọnú oṣù karùn-ún bá.
Láti oṣù karùn-ún.
Gbọ́ mi?
Láti oṣù kẹrin, oṣù kẹrin, ó dọ́dọ̀ mi ní bí on the 7 oṣù kẹrin, on the 7 oṣù kẹrin. On the 7 oṣù kẹrin, kí n tó ọ̀dà sáà rẹ̀ pé blood ń wá lára rẹ̀, ó ti ń lọ báyà bí on the 14. Sẹ́yìn gbọ́ mi náà, ó ti ń lé lọ́sẹ̀ kan máa ń lọ bí on the 14 kí blood yẹn tó stop. Ìgbà tó máa padà lọ test wò, ó ti padà lóyún 2 weeks lẹ́yìn rẹ̀. Oṣù kẹrin yẹn ń parí bí 30, ó ti lóyún 2 weeks. Nǹkan tèmi, nǹkan tó bá yẹ pé mo ra pàdé àbí blood ń ṣe lára rẹ̀, èmi gbé mi ṣe wà yìí, èmi ò kí ń mi lágbájá pẹ̀lú èèyàn. Mo kàn ń ṣe é pé iṣẹ́ ológun ni, mi lágbájá pẹ̀lú anybody. Mo tẹ̀ ṣàlàyé fún wọn ìgbà kan lọ mọ́lọ́pàá wa, mo ní tó bá yẹ pé kò bá dá yín lójú o, lọ wá 200,000, kí mi náà fi 200, 500,000 náà ṣe blood DNA test, lọ wá ká lọ sí náà anybody mẹ́rin tó bá lọ mọ sẹ́lẹ̀ gẹ́ra. Mo ní mistake tó kàn sí ni pé kò notice, kò padà lọ notice yín pé òun ò lóyún fún yín o. Mo ní mo tọ́ wá di DPO torí ìyá rẹ̀ lọ, mami ẹ̀ lọ mọ́lọ́pàá. Mo tọ́ wá di DPO, DPO dẹ̀ ní kò sí wàhálà, pé tó bá máa tó bí 3 months or 4 months, pé tí mo pé táwọn bá mọ̀ pé ó sì lóyún fáwọn kúrò láti bẹ̀ yẹn, pé kán sọ fún DNA test. Mo dẹ̀ ní òsì wàhálà, pé mo ready, pé kò sí wàhálà. Daddy ẹ̀ fẹ́ wá bá wa lónìí. Daddy ẹ̀ ṣàlàyé pé àwọn fẹ́ kó wá sọ́dọ̀ àwọn, báwọn fẹ́ kí n wá yọjú lé pẹ̀lú àwọn ẹbí wa. Mo dẹ̀ ní mo ti gbọ́ pé kó lọ síbẹ̀ lónìí. Mo ní kó lọ. Ìgbà tó máa lọ, àwọn tán wá láti Fìdítì àti mummy rẹ̀, ọ̀dọ̀ daddy rẹ̀ ní wọ́n sùn. Wọ́n tún lọ dọ́ọ̀jì pamọ́ síbẹ̀. Bọ́mọ yẹn ṣe dé ìní ń dráìjẹ̀ pé yóò sàtẹ̀lá.
Káàdì tán tẹ́lẹ̀ yìí.
Mi ò ní kọ́ káàdì yẹn tí màá fi ṣe é padà. So nípa nǹkan tó ṣẹlẹ̀ tí mi ń gbọ́, tó ń gbọ́ mi. Wọ́n ní ẹni tí ó lọ́mọ, ọ̀dọ̀ ẹni tó lọ́mọ kọ́ ló wà. So nǹkan tó lè fẹ́ understand ni pé ṣé oṣù tó kúrò ní CDC tó lóyún, tó kúrò ní CDC tó dọ́dọ̀ máa ilé ló yọ oyún títí CDC tó òdì same oṣù yẹn náà ló lóyún ẹni tí ó wà lọ́dọ̀ ẹ̀.
Ẹ ṣèlú mo sọ fún yín gbà.
Ń pò lóyún, the same oṣù yẹn náà ló lóyún sí.
Ẹ.
Maria, kò lè possible, dídì nǹkan ló ń bá sọ̀rọ̀ ni. Even ní tó bá yẹ pé oṣù yẹn gan ló lóyún fún, ó lè bímọ ní January. Ìwọ náà kà, ok fine, oṣù wo ló lọ sọ́dọ̀ ọmọ náà tó lóyún fún? O rántí, o lè bímọ ní January. Jẹ́ kí n bẹ́ẹ̀ kà á. Láti January tó bá kà á padà sẹ́yìn, tó mọ táwọn tó lóyún sí around that, okay, January, December, November, October, September, August, July, June, April, around April. Ṣé April yẹn ló lọ sọ́dọ̀ máa yẹn tó lóyún sí? And ìgbà tó máa fi kúrò ní CDC, it was close around August. Mo rántí pé mo wálé maybe a few days before my birthday ni mo wálé ńgbà yẹn. That was around August tí mo gbọ́n pé wà CDC.
Ẹ ṣèlú gbà ẹni tó dọ̀ ṣèlú gbà tí àwọn ìwà gbà yẹn.
Lórí tí o lè fi clarify ara ẹ̀ ní báyìí tó ń gbọ́ mi, lórí tí o lè fi clarify tó bá dá ẹ lójú pé ọ̀dọ̀ ẹni tó wà yìí gangan ló lóyún, nọ́ọ̀sì tó bẹ́ẹ̀ lóyún àbí oògùn tó lò, ìjọ́ tó rà, everything yẹn ló gbọ́dọ̀ give account to.
Yìí máa kọ́ kínní o. Ẹ bọ́ ẹ bọ́ gbé yín pépè.
Àǹtí, ẹ kúrọ̀lẹ́, ara mà akó àtàrọ̀ mà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ fún yín, ara màrí ò yá láti ìjẹta àti ìjẹta tí wọ́n ti ná yẹn, ara rẹ̀ ò yá rárá. Tí màmá yìí ti gbá létí, ara rẹ̀ ò yá. Ó kàn sáà sùn kalẹ̀ ni, kò fẹ́ lè gbórí ńlẹ̀. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ bá mi bá mummy ẹ̀ sọ̀rọ̀. Anything tó bá tiẹ̀ fẹ́ ṣẹlẹ̀, kán sì filẹ̀ from now, kán filẹ̀ kẹ́jẹ́ kọ́mọ yẹn fi ẹ̀mí balẹ̀, kó fẹ̀dọ̀ lórí òróǹro. Ara rẹ̀ ò yá. Ẹ jọ̀ọ́, mo ní kí n sọ fún yín, ó ní iye tí mo ti ná lórí ẹ̀ báyìí o. Kán jọ̀ọ́, kán sì filẹ̀, ọmọ kékeré ni o. Kán sì filẹ̀ from now now o.
Yes, Maria.
Sá.
Wọ́n ní July, August ló kúrò ní.
Mi ò kúrò ní July, August, oṣù kẹta lèmi kúrò ní.
Oṣù kẹta.
Mo sáà kí n sọ ọmọ kékeré láìpẹ́ mi nínú Níwọ̀n gbà tèmi kan, oṣù kẹta lèmi kúrò ní July, August.
Ah, ọlọmọ kékeré nìyẹn o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, sẹ́rí case yìí àti níbi tá à ń lọ n tó dẹ̀ rújú ń bẹ̀ òun ni pé ká ní ó bímọ ní January, ká lóṣù 9 ló fi gbé oyún yẹn. That means April ló ti lóyún: April, May, June, July, August, September, October, November, December, January. Bóyá ending April ló wọ May, bóyá first week or second week. At least ó máa ń mú plus or minus 2 weeks ó máa ń wá. A jẹ́ pé between April, May òun ni. Ah, bẹ́ẹ̀ ni, àwọn táwa ti níyàwó lé tó yẹ ká sì máa mójútó ìyàwó wa, tó bá ti lọ ya scan, a máa ń mọ̀ pé plus or minus, a máa ń mọ̀. Wọ́n ní March, April, May, June, July, August, September, October, November, December, January. Tó bá yẹ pé March ní 10 months náà nìyẹn, fine. Ó máa jẹ́ plus or minus, bóyá March ó máa early January, fine. Ṣùgbọ́n tó wà níbẹ̀ ni pé àǹtí rẹ̀ àti bàbá Fìdítì, wọ́n ní inú oṣù ka May, oṣù kẹfà, ìyẹn July ló kù ní Fìdítì. June, July ni wọ́n ló kù ní Fìdítì, fine. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ló ṣe rí, tó bá yẹ pé after tó kù ní Fìdítì yẹn pẹ̀lú oṣù yẹn ló lọ pàdé Mr. Ìṣọ̀lá, a jẹ́ pé kò yẹ kó tí ì bímọ àkọ́kọ́ nù. Àmọ́ Mr. Ìṣọ̀lá sọ pé March làwọn pàdé ẹ̀. Mary náà sọ pé March lòun kúrò nílé lòun pàdé ọkùnrin yìí. A jẹ́ pé ó ti rújú lóòótọ́, ó ti rújú lóòótọ́. Ibi tí ọ̀nà wà tí ó clear rẹ̀ fún igun méjèèjì, tí calculation yẹn tí ó fìdí ẹ̀ múlẹ̀ pé ẹni tó lọ́mọ rèé o, ó kúrò ní March ní o, ó kúrò ní April ní o, ó kúrò ní June ní o, kò ní sí ẹjọ́ kankan mọ́ ju ká go for DNA test lọ. That's the solution, that's the solution. DNA test is the solution. Ṣé ẹ ṣe tán? Ẹ èyí tó ń kí 500,000 yẹn, irọ́ ni, kò tó bá ń má ẹ̀kọ́ dẹ́rù báyìí. Ẹ ẹ tẹ́lẹ̀ máa tún ṣe ẹ̀ mọ́. Ṣé ẹ ti ṣe tán?
Èmi ti ń sọ tẹ́lẹ̀ gan.
Kò nílò kọ́mọ ọmọ ńkọ́?
Ọmọ wà lọ́wọ́ mi.
Kò nídìí kọ́mọ pé oṣù 6 kankan o. Ọmọ tó bí lónìí, wọ́n ṣe DNA test rẹ̀, wọ́n ti jáde. Yes, pẹ̀lú ògùn Ọlọ́run, tá a bá ti kúrò lórí ètò yìí, a sọ bá ti ìgbìyànjú tá a ṣe lórí ẹ̀ báyìí yóò wá kù sọ́wọ́ wa. A ṣe DNA test. Tá a bá ti ṣe DNA test, then we now come back láti wá fìdí ẹ̀ múlẹ̀ ẹni tó ní ọmọ láàrin àwọn méjèèjì, ẹni tó ní ọmọ láàrin àwọn méjèèjì, ẹni tó ní ọmọ láàrin àwọn méjèèjì. Ọlọ́run á kún wa lọ. Àmọ́ tẹ́ gbogbo ìṣẹ̀lẹ̀ báyìí náà, ìyẹn máa fi kẹ́kọ̀ọ́ gbogbo ìgbà ni. Mary, ó mọ̀ kí wọ́n dá wàhálà yìí lẹ̀, ṣé o mọ̀ bẹ́ẹ̀? Ẹ́ kì í ṣẹ̀bi rẹ, kí ló fà á? Ẹ̀bi ta ni? Ẹ̀bi mọ́mì rẹ ni. Kí mọ́mì rẹ ṣe tó fi jẹ́ pàwọn ni?
Ẹbí wọn ni.
Ó yá, já gbọ́ kí wọ́n ṣe.
Tó bá yẹ pé àwọn òde mi kò ń lé wọn tẹ́mù gbà yẹn ni, kí sẹ́ irú mi ní wà ní ọkọ ni. Ìbá àwọn náà lé mi kò ń lé.
Kí ló ṣe fún wọn tó fi lé ẹkún dé?
Pé mẹ́mi àti dáàdì mi ò jọ fẹ́ra mọ́.
Máa ń gbẹnu sí máìkì yẹn dáadáa.
Torí wọn mẹ́mi sára ọ̀dọ́ ẹlòmíì mẹ́mi wà.
Ọ̀dọ́ ọkọ ẹ̀mí.
Àjọ wa ń gbé ni. So time ìgbà kan mẹ́mi travel, wọ́n lọ sí Benue State lọ́dọ̀ mọ́mì wọn. Time ìgbà yẹn mọ́mì wọn ì tí kùn gbà yẹn, wọ́n lọ sọ́dọ̀ wọn. So kán tó dé, èmi nìkan mo dẹ̀ kùn lé torí ṣọ́ọ̀bù tèmi lọ, èmi nìkan mo sáwà ní. Màá tẹ nìyẹn lájọ́ ń gbé.
Àti ọkọ tí wọ́n fẹ́.
Àti ọkọ wọn yẹn. So ọjọ́ kan bí ọkọ wọn yẹn sọ fún mi pé, "À, Maria o, ẹ torí tí n bá ti lọ ṣọ́ọ̀bù, tí n bá ti fẹ́ lọ ṣọ́ọ̀bù, màá wá sílé, màá wá múra, ọ̀dọ̀ ọ̀rẹ́ mọ́ mi ni mò ń sùn pé torí ọkọ wọn." So ọjọ́ yẹn ọkọ wọn yẹn sábà bá mi nù yàrá, mo múra lọ́wọ́ láàárọ̀. Ó ní, "À, Maria, ó ní kíní kó sáà ń bá mi sọ̀rọ̀." Mo ní, "Kí ló ṣẹlẹ̀?" Ìyẹn sàfẹ́ fagídí rape mi. Táyà pé mi múra gidi lọ́jọ́ yẹn ni kò bá bá mi sùn. Mọ́ èmi dé, mo ṣàlàyé fún mọ́ èmi. Mọ́ èmi ní mò ń parọ́ mọ́kọ àwọn onípọ̀kọ àwọn òde sọ báyìí. Mo ní màá ṣe parọ́ mọ́ wọn pé ṣé nǹkan tí wọn sọ kẹ́ tó lọ, ṣé mo sọ fún yín ni? Ìgbà tẹ̀lé lọ́tàn dẹ̀ sọ fún nǹkan báyìí. Mọ́ èmi ní àwọn irọ́ lèmi ń pa, ọkọ àwọn òde sọ, ọkọ àwọn òde sọ pé àwọn fẹ́ bẹ́ mi sùn. Mo ní à dasmi pé ẹ gba nǹkan tí mò ń sọ gbọ́. Mo tún sọ fọ́ọ̀rẹ́ wọn, ìyẹn ìyá àbèjì ọ̀rẹ́ wọn, mo tún sọ fún wọn. Ẹnìyẹn ní à pé kódà pé mèmí gan lásán wọn ò sásàn kankan, gbogbo wọn sàn sọ̀rọ̀ sí mi pé ọmọ rẹ sọ̀rọ̀ nǹkan báyìí fún un, ó sọ pé ọkọ rẹ ò lè sọ rẹ. Ẹ wo gbogbo ọ̀rọ̀ yẹn sáà lọ mọ́ra wọn ni èmi fi kó lọ́dọ̀ wọn pé ẹ kí n ṣèyà tèmi. Kódà mo sọ pé máa jáwèé fún wọn gan.
Ní ọ̀rọ̀ kékeré kan.
Ok, ẹ já gbọ́.
Torí mo ti sọ fún ìyá rẹ̀ lórí fóònù.
Wípé
Tí a bá ṣe DNA test yìí.
Tá a bá ṣe DNA, DNA.
Tá a bá ṣe DNA test tá a fẹ́ ṣe DNA yẹn tá a bá ṣe, tó bá mú wọn, ọmọ ẹgbọ́n lọ. Tó bá mú mi, ṣùgbọ́n tó bá mú mi, màá rẹ̀ sí wọn.
Táyà rẹ̀
Ẹ̀ ń fọlọ́pàá mú ìyá rẹ̀ torí nínú ìlú ọ̀dọ̀ wa the grace yẹn ọkọjá bẹ́ẹ̀.
Ẹ arrest ìyá rẹ̀.
Èmi gan mo sọ bẹ́ẹ̀.
Ẹ no, ó yẹ àwọn lẹ́ẹ̀kọ́ kọ́kọ́ mú yín, ẹ mọ àwọn lẹ́ẹ̀kọ́ kọ́kọ́ mú yín. Ṣé ẹ mọ̀ ẹ kidnap ọmọ ọlọ́mọ sábẹ́ ilé? Ṣé ẹ bóyá ẹ mọ̀ tẹ́lẹ̀ nígbà tó wù yín tẹ́fẹ́fẹ́ ẹ first kó tó gbọ́dọ̀ yín, kò yẹ kẹ́ kọ́kọ́ wá àwọn òbí ẹ lọ pé ẹ wo mi dáadáa o, mo fẹ́ fẹ́ ọmọ yín o, ó sì wà lákàtà mi o. Ẹ ṣe ohun tí ẹ kẹ́ ṣe pé arrest ìyá rẹ̀, ẹ tí ẹ kọ́ arrest tẹ́ fẹ́ arrest yẹn, ẹ bá tí mo kẹ́ má sọ̀rọ̀ tí ìyá rẹ̀ yóò wá wo yẹn rán bó jẹ́ pé ìyá rẹ̀ náà ò ṣe dáadáa. Ẹ mọ Nàìjíríà ṣe rí lóòótọ́, ọmọ yìí ó lè òye rẹ̀ ó lè má gbé gbogbo ohun tó ń ṣe. And then tí tóbi bá ti tó stage, obìnrin tó bá ti ń di 17, 18, 19, tó bá yẹ ti di 15, ayé ti yí padà nísìnyí, tó bá yẹ di 15, 16, 17, 18, 19, 20, àgàgà obìnrin tó bá tún ti wá tó tún ní stature tí ìjóbìnrin yẹn ẹ̀sẹ̀ ń dọmọgé bọ̀ yẹn, ń máa gbé wọn fúkẹ́fúkẹ́. Tí wọ́n bá wá rí òbí tí ó tọ́ wọn sọ́nà at that time, wọ́n lè ṣẹ̀ṣẹ̀ gbé. Agbọ́n tí ọmọdébìnrin yìí, ẹgbọ́n tó sọ, ẹgbọ́n tó sọ dáadáa. Eléyìí ní ó sì máa jẹ́ ká máa fi sọ fáwọn ìyá wa. Ẹgbọ́n àkọ́kọ́ ni wípé tí ìpínyà bá ti wà láàrin màmá àti bàbá, iṣu àkọ́kọ́ nù. Tí obìnrin bá tún wá mú ọmọ tó ti bàlágà tó jóbìnrin tó mú un dání lọ sí ilé ọkọ mi, ó gbọ́dọ̀ wà extraordinary careful. One, two, ó ní ìyá òun ò sí nílé, ọkùnrin tí ó jẹ́ ọkọ ìyá rẹ̀, òun àti ẹni yẹn ni wọ́n jọ ń gbé. Ẹ̀rí kọ́lọ́nsá máa ṣàánú fún wa. In tó mú bàbá Dìdítì tí wọ́n rí nígbà àkọ́kọ́ tí ojú wọn tí ò kú òun bẹ̀, wáò, ọmọ rèé, tí wọ́n ṣàdúró síbẹ̀ pé àyè fi ọ ní by fire by force, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pé tọ́ba sọ̀rọ̀ tó gbọ́. Iná ló mú bàbá Mr. Ṣọlá Onígò táwọn náà rí pé ọmọ lórí bí ọ̀lẹ̀ àwẹ̀ yìí. Bẹ́ẹ̀ ọkùnrin ọkọ ìyá rẹ̀ tí ìyá rẹ̀ ti kú òun lé fúngbà díẹ̀ láti lọ rèé tọ́jú ìyá wọn. Ọkùnrin mi àmà temptation máa mẹ́lòmíì pé wáò, ọmọ rèé. Wọ́n ní wọ́n á rò lẹ́mi pé nígbà tí èkó sọmọ àwọn, ó dẹ̀ ní rapid grow, ó wá nà sí wò, ọmọ ò gbọ́.
And then àwa òbí, tọmọ wa bá ń sọ bẹ́ẹ̀ fún wa, lóòótọ́ ọmọ mi à máa parọ́ o, ṣùgbọ́n kò yẹ ká máa kó o dànù. At her age tó sọ nǹkan báyẹn, kò yẹ kí a máa kó o dànù 100%. Ó yẹ ká wá mọ ọgbọ́n tá a fi bá a ṣe tó yẹ pé yes, ọmọ yẹn gan kódà tẹ́ bá fẹ́ sọ pé ó parọ́ ni, ẹ ní jẹ́ ẹ bí wọ́n bá yẹn sọ pé ó parọ́ yẹn, yóò máa dùn ún pé, ah, mo sọ pé ọkọ yín ṣe nǹkan báyìí fún mi, ẹ lè sọ pé mo tún parọ́. Yóò bínú kúrò lọ́dọ̀ pé àyà yìí, no, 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 no. Tẹ́ bá yẹ tún bí ọkọ yín kí ayé sọ pé, ah, ọmọ rẹ pa ọmọ mi ni, ó máa wá, ah, tó yẹ pé ẹ fẹ́ yé ti ọmọ ẹ wá bínú, ẹ nígbàgbọ́ nu ọkọ yín ju ọmọ yín lọ. Ó wá padà, òun ló torí ẹ̀ padà kó sọ́wọ́ ẹ gbọ́. Ó ní ṣé éèjì òun ló ti máa ń lọlé ọkọ tọ́ni náà, ó dẹ̀ ń wábi tó lè padà orí tí ó padà sùn, tí ó jẹ́ pé yóò ní tó pátá tiẹ̀ survive, kó sá survive, kò dẹ̀ fẹ́ máa sùn ta ló fi kọ́kọ́ wà sọ́dọ̀ bàbá Fìdítì. Ṣùgbọ́n òun ló mọ ntòkàn ṣe bàjẹ́, kò jẹ́ sí pé kọ́lọ́hún kó ṣàánú tó bá ti bọ́, tó bá ti rí bẹ́ẹ̀ kò ní tó fi jẹ́ pé nínú oṣù tó sọ pé òun kò lọ́dọ̀ bàbá Fìdítì náà ni another man tó rí ni wọ́n tún bá a sọ̀rọ̀ nínú oṣù yẹn náà, sọ pé wọ́n tún meet ẹ̀. Kò think right mọ́ bó ṣe wà yìí, kò think right mọ́, kò think right mọ́. Iṣẹ́ kí ló ń ṣe?
Hairdresser.
O ti ní ṣọ́ọ̀bù? O ní ṣọ́ọ̀bù. Daddy ẹ̀ ń kọ́ṣẹ́ kí wọ́n ṣe?
Iṣẹ́ farmer náà ṣe.
Farmer. Kí ló tẹ gba fóònù lọ́wọ́ ẹ̀?
Fóònù mi lọ́wọ́ ẹ̀.
Nígbà tó kọ́kọ́ dọ́dọ̀ yín, kí ló tẹ gba fóònù lọ́wọ́ ẹ̀?
Ìrọ̀, fóònù mi lọ́wọ́ ẹ̀. Èmi mo fún ní fóònù adẹ́tì mò ń lò náà ló ti láì bọ̀. Tí n bá dẹ̀ ti fẹ́ jáde, màá gba fóònù yẹn lọ́wọ́ rẹ̀ pé mò ń jáde lọ o, torí mi tí lágbára àti ra fóònù tuntun míì fún.
Ṣé fóònù náà ni?
Ìgbà tí ó kọ́kọ́ ń lọ sí ọ̀dọ̀ daddy, fóònù tọ̀dọ̀ tèmi ló wà ní ọwọ́ ẹ̀, mo ra Android phone fún.
Ẹ̀yin náà Android phone fún?
Bẹ́ẹ̀ ni, kó tiẹ̀.
Níbo ló wá wà báyìí?
Fóònù yẹn.
Ó ti wà lọ́wọ́ tí yín?
Fóònù yẹn ni. So gbogbo pé ó sọ pé kì í ṣe oṣù kẹfà, oṣù kẹfà ni. Gbogbo ìgbà tí mo ní pé kó pe ọ̀gá ẹ̀, pé kó bọ́ọ̀gá ẹ̀ sọ̀rọ̀, gbogbo ẹ̀, gbogbo ìgbà kan fi send kí lórúkọ ẹ̀ sí níbẹ̀ lórí bíbá yìí, fóònù ẹ̀ lélẹ̀. So and then gbogbo nǹkan tí a jọ ń sọ náà gbà yẹn, gbogbo ẹ̀ ló wà lórí ẹ̀. So ìgbà tó wá wálé decently, torí fóònù yẹn ti kọ́kọ́ bàjẹ́ tẹ́lẹ̀, gbígbà pé mo mọ̀ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ ni mo fi lọ ṣe. So torí pé kí ni bàbá yìí, ìgbà tó wálé ńgbà yẹn, ó sọ pé àwọn ò mọ̀ pé ó sọ wípé pics ẹni tó wà ládùúgbò àwọn, torí pics tèmi lèmi gbé sójú profile fún títí tó fi lọ. Nígbà tó lọ ńgbà yẹn, pics mi mo gbé sójú profile fún. Ó kàn sọ pé ẹni tó wà lọ́rẹ́ àdúgbò àwọn ló ní profile ní tí bàbá yìí sọ pé ó sọ fáwọn nígbà mo á pè wọ́n video call. Ó ní à adé ìjẹ́ fara wọn pé òun dẹ̀ ti mọ̀ náà nù. Àti tí wọ́n ṣe sì tún bẹ ní inú wọn.
Ok, ẹ má rí ṣe rí, òun náà wá ṣe mistake tó pọ̀. Ó lè sọ pé nítorí pé ò nífẹ̀ẹ́ Mr. Fìdítì, kó wá lọ torí ẹ̀ lọ yọ oyún, tó bá tọ́ta rẹ̀ bá kú sẹ́nu ẹ̀ ńkọ́? No, ẹ gbọ́ mi, àsọ pé ó yọ, ó tó sọ pé ìrìn àjò tó rìn yẹn, gbogbo ohun tó kà báwọn ọ̀rẹ́ rẹ ní kó ṣe, kó ṣe, kó ṣe ń tó bá yẹ kó ṣe lóòótọ́, tó bá padà lọ nítorí pé o sọ pé ò fẹ́ fẹ́ wọn mọ́, tó bá lọ padà take step tó take yẹn, tí nǹkan bá padà ṣe ọ̀tá rẹ̀, tọ́tà rẹ̀ bá kú, kí ni gain ẹ̀ bẹ̀? Ẹni téèyàn ò bá fẹ́, tó ò nífẹ̀ẹ́ sí, ó dẹ̀ ti fún ẹ lóyún, ẹ ó bímọ rẹ, ibà ọmọ rẹ ni. Ẹ ṣe sùúrù, wàá bí ọmọ yẹn, because ẹ bó ṣe bí ọmọ yẹn nísìnyí, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe lànà ṣe fún ọ lóyún báyìí, ó sì padà gbé. Kí ló fẹ́ láṣọ láti pé yes, ẹni tó sọ pé òun ò nífẹ̀ẹ́, ò ní padà sọ pé ò nífẹ̀ẹ́ rẹ̀ mọ́. Ò bá ti má take wrong step tó take yẹn, ò bá ti má ọmọ yẹn yóò wà láyé, ẹ dẹ̀ máa lu ayé yín lọ. It's not compulsory you marry yourself. Tó o bá fẹ́, kò pé kò ẹ̀ ní problem kankan, but for your own sake, ó sọ pé tí àwọn ọ̀dẹ̀ believe kò ṣe tí ẹ má worry sẹ́, bó ṣe ṣe nísìnyí, àìmọye nǹkan tó máa damage lára rẹ. You don't know, you don't know. Now n táwa sí lélẹ̀, kí ló fẹ́ ṣe báyìí? Àti kí ni plan ẹ? Kí ni plan ẹ? Àbó ti lọ́lé ọkọ náà?
Èmi ti wà lọ́jọ́ wọn.
O ti lọ́kọ?
Ti lọ́kọ, tó yẹ mi ò níyà, mi ò lóbì.
Sọ̀rọ̀ sí mic ni.
Tó yẹ mi ò lóbì, mo ti wà bẹ́ẹ̀ ni gbàkádàrà.
Ẹ̀yin náà ti níyàwó nù.
Nígbà tí tó bá sá wà lẹ̀ ńgbà bá yẹn ní tó wà nílẹ̀ yìí, ńgbà bá jọ yé kálukú.
Sá? Tó bá pẹ́ yín náà lẹ lọ́mọ, ẹ ti níyàwó náà ti yín nù.
Tó bá sì jẹ́ mi kí mo lọ mọ́, kọ́ máa bá wọn lọ.
No, ẹ gbọ́mọ fọlọ́mọ, ìyá ti padà fẹ́ padà ńgbà pé ṣé òun ẹ nífẹ̀ẹ́ rẹ̀ mọ́?
Mo nífẹ̀ẹ́ rẹ̀.
Ẹ tó bá pẹ́ nǹkan lọ lọ́mọ, ẹnu kẹ́ gbọ́mọ fún wọn, kẹ́sì yóò sì lóyún tiyín fún yín, àbí?
Tó bá jẹ́ mi náà mo lọ mọ́, kí n máa gbọ́ ọmọ lọ nù.
Ṣé ọkọ mọ́mì yẹn wọ́n sì wà nù Ìbàdàn yìí?
Kì í sí Ìbàdàn, Fìdítì náà dé.
Lọkọ mọ́mì rẹ wà, ìyá rẹ gan kọ́?
Wọ́n ti bá síta.
Wọ́n ṣe dáadáa, ẹ ti kẹ́ fún mi. Wọ́n ti bọ́ ta, ìyá oníyà wọn sá bọ́ ta nù.
Ìgbà tí ọmọ ń kí kódà àwọn akẹ́kọ̀ọ́ gbọ́ ogun nǹkan tó ń sọ yìí, tẹ́ bá gbọ́ ogun nǹkan tó ń sọ yìí, mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ torí
Pípé irọ́ ni àbí? Wípé ọkọ ìyá rẹ̀ fẹ́ bóun ṣe nǹkan papọ̀ ẹ́ lẹ́yìn lọkọ ìyá rẹ̀ ni kìí ṣe yín.
Àwọn náà náà wọlé.
Ok.
Ṣé dájú ẹ náà dẹ̀ gbọ́n gbogbo tó ṣẹlẹ̀ yìí?
Mo padà ṣàlàyé fún daddy mi, wọ́n ló yẹ kí n Wọ́n ló yẹ kí n sọ fáwọn nígbà tí issue yẹn ṣẹlẹ̀ gangan, ló yẹ kí n sọ fáwọn pé ìgbà tí mò ń sọ fáwọn yóò ti lọ fà, pé táyà pé bó ṣe ṣẹlẹ̀, mo lè sọ fáwọn ni pé àwọn bá mọ the steps ní táwọn máa ṣe.
Kí ló wá sọ? Ṣé ẹ ti gbọ́ ohun tọmọ yìí sọ rí? Ẹ̀ ń gbọ́n ta kí ló tẹ lé kó lé nítorí kó sọ pé ọkọ yín ó fẹ́ bóun wùwà kọ̀tọ́. Àbónígò, ẹ dìde, ẹ jẹ́ kán jókòó.
Kì í ṣe pé mo lé e kúrò ń ta, mi ì lé Mary kúrò ń ta.
Ẹ lé kúrò ń ta.
Mi ì lé kúrò ń ta, mi ì lé kúrò nínú ilé torí wọn. Lóòótọ́ mo wà pẹ̀lú ẹnìkan tó jẹ́ pé èmi pẹ̀lú bàbá rẹ̀ àjọ gbé. Torí wọn gangan mo fi gbarú nǹkan kó má bàa di pé nítorí ẹni yẹn lóòótọ́ máa ń kanra, kó má bàa di pé wọn àwọn á ń gbọnú ilé wọn lọ disturb ẹ̀, ń gbarú fún wọn ni. Ní last year bí mo ṣe bímọ tán, mọ́mì mi ṣaláìsí tí mo lọ ilé. Kí n tún lọ ilé, woman kan wà tó jẹ́ pé ìyàwó ẹ̀gbọ́n ọkọ mi ni, àjọ máa ń ṣe dáadáa síra wọn. Mo fi ní kí Mary ó dúró síbẹ̀ kí n fi dé ni mo travel lọ ilé. Bó ṣe wà yẹn, mo fi sẹ́nu sẹ́, tó bá ti school dé ló máa ń lọ síbi iṣẹ́. So kí n tún dé yẹn láti ilé ńgbà mo travel, ó ti gbà yọ̀ǹda.
Níbi iṣẹ́.
Níbi iṣẹ́, ó ti gbà yọ̀ǹda lẹ́yìn mi láì wí kankan fún mi. Gbà tí mo dé wá dé.
Ó ti mọ iṣẹ́ dáadáa.
Ó mọ iṣẹ́. Gbà tí mo wá dé, mo wá gbọ́ pé ọmọ mi ti gbà yọ̀ǹda. Òun gọgọgọ alára kò sọ fún mi o. Gbà wúmà yẹn tí mo ní kó dúró sọ́dọ̀ rẹ̀ yẹn, ó sọ fún mi, gbogbo ẹ̀ ló ń fún mi lórí fóònù. Mo dé, mo pe ọmọ mi, bó lẹ ṣe ṣe, bó lẹ ti rówó, kí lè ọ̀gá gbà? Kò farabalẹ̀, kò bá mi sọ nǹkan kan lójà. Wọn wẹ̀mí wá pé jókòó ń jọkọ̀, mo ní ń bo ti gbà yọ̀ǹda yìí ṣiṣẹ́, tó bá ti ṣiṣẹ́ ní tèmi náà bá ní lọ́ẹ́ ọdún tọdún bá parí. Torí bó ṣe wà yẹn, mo ní àlẹ́ nìkankan àfọlọ́hún, tó bá ṣiṣẹ́ ìparí ọdún ní tó bá ní ní tèmi náà bá ní ká fi kúra wa, kó o dẹ̀ rárí sẹ́, kó o ṣe freedom. Ní tí mo bá sọ nìyẹn. Mary ní òun ò lè ṣiṣẹ́, ọkọ tóun bá ní ló máa ra riṣẹ́ fún àwọn. Mo ní tókùnrin bá ra riṣẹ́ fún ẹ, tíjà bá wáyé ibẹ̀ lójú rẹ̀ máa rọ̀ mọ́. Ìwọ gangan ni kó o ṣiṣẹ́ láti ra riṣẹ́ fún ara rẹ̀.
Màmá, torí àkókò.
Ó bó sì.
Ẹ jẹ́ Ẹ jẹ́ n bí léèrè báyìí, ṣé Mary làkọ́bí yín?
Rárá o.
Ipò wo ni Mary wà nínú ọmọ tẹ́ bí?
Ìkẹta.
Ìkẹta.
Bẹ́ẹ̀ni.
Ó lábúrò?
Bẹ́ẹ̀ni.
Àbúrò Mary ló wà lẹ́yìn ẹ̀?
Méjì.
Méjì. Àjẹpẹ́ gbogbo orí tọ́lọ́ ń ṣe fún yín tún bàbá wọn àbí?
Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ márùn.
Bẹ́ẹ̀ni.
Kẹtọ́ wá bímọ fẹ́lòmíì tí ẹ wà lọ́dọ̀ rẹ̀ báyìí. Ok, ìgbà tó sọ fún yín tẹ́ ẹ dé wípé ọkọ yín ó fẹ́ máa bóun wa kò tọ́, ṣé ó ní rọ́ ni lẹ́ẹ̀fi sọ pé ń parọ́ tẹ́ ẹ fi lé e bọ́ta, àbí kí ló dé? Ṣe é ṣèwádìí, ẹ mọ̀ pé rọ́ ló ń pa tẹ́ ẹ fi ní ó kò lé?
Ọ̀rọ̀ tó ń sọ yìí kìí ṣe last year, kìí ṣe upper last year, ó ti lé lọ́dún 7 lọ́rọ̀ tí Mary sọ lénìí, lọ́rọ̀ tí Mary sọ lénìí. Síbẹ̀ náà lóòótọ́ ńgbà Last year ló kúrò nílé ní oṣù kẹfà ló kúrò lọ́dọ̀ ẹni.
Ìgbà ló ti kò lé? Ìgbà wo ló kúrò lọ́dọ̀ mọ́mì rẹ̀?
Ọdún tó lọ ni.
Ọdún tó lọ.
Lọ. Ìgbà wo ni wọ́n lọ lé lọ ṣe òkú ìyá wọn?
Ìgbà yẹn kì í ṣe òkú náà lọ sí nígbà yẹn.
Oṣù kínní ni ní last year lọ ilé.
Kì í ṣe òkú náà lọ sí nígbà tán travel gbà yẹn, wọ́n lọ kí mọ́mì wọn fún ọdún.
Lọ kí mọ́mì wọn nígbà yẹn.
Nígbà tá a fẹ́
Ìgbà yẹn náà ni ọkọ wọn yẹn yọjú sí ẹ níbi ọdún 5 sẹ́yìn.
Ìgbà yẹn náà lọkọ wọn yẹn Bẹ́ẹ̀, ìgbà tó dẹ́ dé, mo dẹ̀ ṣàlàyé fún mi àti ìgbà yẹn mẹ́mi dẹ̀ sí ń change sí mi.
Fine. Wọ́n ní irọ́ ni. Ẹ tó yẹ tó kú láti gbà yẹn?
Nígbà tí mi níbi tí mo fẹ́ lọ ń gbà yẹn ni.
That means fine, tó bá sọ fún ẹ ní láti, that means ìgbà yẹn bí ọdún 5, tá bá yọ ọdún 5 kúrò nù ọdún 4 sọdún 5 tá a yọ kúrò nù 19, bí o wà ní 14 or 15 years nígbà yẹn. Ó wà ní 16, ó wà ní 16 years nígbà yẹn. Fine, kálọ̀ bá wà ní 16 years nígbà yẹn tó sọ fún wọn tí wọ́n ní irọ́ ni, tí wọ́n bínú, tí wọ́n gbà ẹ́ gbọ́, ó dẹ̀ kúrò lé láti gbà yẹn náà. Kí ló wá lé ẹ kúrò lé ní January last year?
Ìgbà tó yẹ pé wọ́n ṣe máa ń ṣe sí mi, wọn kì í ṣe bí ìyá sí mi, àfi bíi pé wọ́n gbá mi sí ọ̀dọ̀ bẹ́ẹ̀ náà ṣe máa ń ṣe.
Ní 19?
Bí kí n bèrè lọ́wọ́ mọ́ mi, kí n sọ pé mi mo nídìí nǹkan báyìí, kí wọ́n sọ pé èmi ò ní bàbá ní àbẹ́mi ò lẹ́ni tó lè fún mi.
Example.
Tó bá tẹ̀fẹ́ fún mi gan, wọ́n kọ́kọ́ sọ fọ́kọ wọn yẹn, tọkọ yẹn bá ní mọ̀ fún wọn ò ní fún mi.
Ẹ wo, Mary ń parọ́, ń parọ́, àti ẹ̀ ti parọ́ àti ẹ̀ ó sọ bí ẹni pé January yìí ló sọ fún ìyá rẹ̀, ìyá rẹ̀ lé ẹ jáde kó ń lé ni, ń parọ́.
Èmi ò parọ́ mọ́kọ wọn, tọkọ wọn sọ ni.
Ẹ ó lè sọ, ó lè sọ, ṣùgbọ́n.
Àtìgbà yẹn náà làwọn dẹ̀dẹ̀ ti change sí mi, wọn ò ṣe bí ìyá. Àwọn náà change sí mi ni, wọn ò ṣe bí ìyá sí mi.
Ọkọ rẹ first, ọkọ rẹ boyfriend rẹ.
Bẹ́ẹ̀.
Níbo ló ti mọ̀ àkọ́kọ́ tó rí máa yìí?
Fìdítì náà ni.
Ní boyfriend àkọ́kọ́ láàrin ní ọmọ ọdún mélòó ní ẹgbà yẹn?
Ọmọ 16 years ni. Kò tọdún tèmi tí mo sọ pé mi ò sùn.
16 years. Tó sọ fún pé ò ṣe mọ́, òun náà ló dẹ̀, òun ló kọ́ rí ẹ obìnrin.
Èmi àti òjò súnmọ́.
Sẹ́ni tó wá kọ́kọ́ súnmọ́ ilé ẹ gbọ́.
Èmi ò bá ní balẹ̀ o.
Orí rẹ ló burú.
Èmi bá balẹ̀ gbogbo ọmọ Nàìjíríà o.
Òtítọ́, ẹ má rẹ̀, ẹ má ṣe sórí Mary.
Sá.
Ó ti eléyìí ti ṣẹlẹ̀, eléyìí ti ṣẹlẹ̀.
Ètò ìṣẹ̀lẹ̀ yẹn kò sọ pé káyé ó parẹ́. Ìwọ ni kó o mọ bó o ṣe fẹ́ tún gbèsè ayé rẹ tó tí ó fi straight padà ẹnu rẹ yí. Well, yàtọ̀ sí ìwà Mary, ṣóbìnrin làwọn ẹ̀gbọ́n ẹ̀ náà?
Wọ́n ní obìnrin kan àtọkùnrin kan tó jẹ́ ẹ̀gbọ́n.
Àwọn náà ti lọ ilé ọkọ?
Rárá.
Bọ́lá kí làwọn ń ṣe lọ́wọ́?
Wọn kálukú ń gbé lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Ọlọ́run kó ṣàánú wa o. Ṣé daddy wọn náà wọ́n ti remarry? Wọn remarry, wọ́n dá wà ní. Nígbà tẹ́ ti bímọ márùn fún wọn, tó yẹ tẹ̀lé ṣe sùúrù pẹ̀lú wọn. Mummy Mary, gbàtẹ́ ti bímọ márùn fún bàbá wọn, kò yẹ kẹ́ ẹ tó ìmọ̀ tẹ́ tó fẹ́ bímọ o, ẹ tún délé ọkọ mi, ẹ tún lọ ń bímọ. Àwọn márùn tó wà nílẹ̀ gan-an, Ọlọ́run ní tọ́mọ o. Ṣé ìyẹn sọ fún ẹni yẹn sọ pé àwọn nídìí ọmọ ni? Kò yẹ kẹ́ ẹ tún lè ìyẹn bá ti bímọ márùn, tọkọ ò bá ti wáyé pé gbogbo ẹ ṣáàjọ tó títí tí ẹ gbọ́ kò gbà, ẹ bá jọ lọ, àwọn ọmọ ti tó lọ́kọ, ọmọ márùn ó ti tó lọ́kọ, ó ti tó lọ́kọ. Tó bá jọ ń gbé àtàwọn ọmọ yín, at least ẹ tiẹ̀ rí àwọn kankan pẹ̀lú wọn, ẹ lè máa kọ́ wọn sáwọn ọ̀nà kan, àwọn ọ̀nà kan, àwọn ọ̀nà kan. Kò sí bí ẹ bá ọkùnrin kan pẹ̀lú wọn, ẹ lè mójútó wọn. Tó bá pè yẹn fẹ́ mójútó ọmọ ẹ lóòótọ́, ẹ mójútó wọn. Ọkùnrin má kò tí tó, kò tí yá o, kò tí yá o, kò tí yá o, kò tí yá o, kò tí yá o. Ṣùgbọ́n ẹ̀yin náà tẹ́ ti délé ọkọ mi, tẹ́ ẹ̀yin náà ti bímọ, ẹ̀yin náà ẹ máa mójútó ọmọ yín, ẹ̀yin sábíamọ àwọn ọmọ yín náà, òun náà àbíkan yóò máa sábíamọ. Ẹni tí ó ṣẹlẹ̀ báyìí, ó kò ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Now, daddy ẹ̀ ń kọ́?
Wọ́n wà lọ́dọ̀ wọn.
Wọ́n wà ní Ọmí ní Èdò.
Ọ̀nà mi lọ́dọ̀ wọn. Látọ̀dọ̀ mi Bẹ́ẹ̀ akọ̀jáde sísàlẹ̀ jẹ.
Bàbá Fìdítì, wọ́n ń gbé Fìdítì, ẹ̀yin náà ń gbé Fìdítì. Ok, ibi tí ìyá rẹ̀ ń gbé, ibẹ̀ ni ẹ̀yin ń gbé, ibẹ̀ lẹ ti mọ̀ ẹ náà. Ìlú tí ìyá rẹ̀ ń gbé lẹ̀yin ń gbé, ìlú tí bàbá rẹ̀ ń gbé òun ni Mr. Ìṣọ̀lá náà ń gbé.
Bẹ́ẹ̀.
Ah, wàhálà wàhálà sí wàhálà wa. Ọlọ́run ṣàánú. Ṣe rí, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ jẹ́ àtẹ̀ ọkọ mọ ẹni tó lọ́mọ. Tá a bá ti mẹ́ni tó lọ́mọ nínú àwọn méjèèjì, á wàá pe bàbá rẹ̀ gangan, yóò jókòó. Á pe ìyá rẹ̀, yóò jókòó, tó fi mọ́ àwọn ẹ̀gbọ́n rẹ̀ náà, yóò wá jẹ́ family matter. Wọ́n lè jọ ọmọ àwọn ọmọ yìí tó àtàwọn méjì ò bá jọ fẹ́ra wọn mọ́, no problem. Kí ni way out? Ọmọ tí ò tí ṣé ẹ̀yin ti ní plan pé ẹ ra irinṣẹ́ fún bàbá onígòmù ń bí o, wọ́n lẹ̀ ní bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí a bá tiẹ̀ ọkọ mẹ́ni tó lọ́mọ, ẹ̀yin tó ti ra irinṣẹ́ ń bọ́ wá ní irinṣẹ́ tí ń tẹ̀yìn wá wa, ó wà nílé.
Pé kó lọ bèrè nǹkan freedom náà ni pé nǹkan bá fẹ́ fi hàn lọ.
Ẹ má worry, ok, fine. Bàbá Fìdítì, wọ́n làwọn ti ra irinṣẹ́ lẹ̀. Bàbá Ìṣọ̀lá onígò, wọ́n làwọn máa ra irinṣẹ́, àwọn promise ẹ̀kọ́ àwọn máa ra irinṣẹ́. Ṣùgbọ́n jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ mọ ẹni tó lọ́mọ. Tá bá ti mọ ẹni tó lọ́mọ, ẹnì kejì tí ò lọ́mọ, ká fàyọ kó nu case, ká wá pe àwọn parent ẹ̀, bàbá àti ìyá rẹ̀, wọ́n ó jókòó báyìí, àwọn ẹ̀gbọ́n rẹ̀ náà ó jókòó, family wọn ó jókòó, then we move ahead, ká lè tẹ̀síwájú lórí ẹ̀, torí pé ayé wọn ó wà very very important, ó wà very very important. Wọ́n sì pọ̀ lọ bẹ́ẹ̀. Àwọn tó wà nílé tán gbọ́ wa náà, ọ̀rọ̀ náà la fi ń ṣàríkọ́gbọ́n o. Gbogbo ẹ̀yin òbí tí ẹ̀yin àti ọkọ àbí ọkọ tí àti ìyàwó tí ẹ ti jọ pínyà, ẹ jọ̀ọ́, ayé àwọn ọmọ yẹn ó ṣe pàtàkì, ayé àwọn ọmọ yẹn ó ṣe pàtàkì. Ẹ gbé ìbínú tí méjèèjì yẹn, ẹ gbé tẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé ìbínú àwọn méjèèjì yẹn ló ń kọ́ sàwọn ọmọ báyìí, ló ń kọ́ sàwọn ọmọ yìí? Àfọlọ́ǹbẹ̀yìn, àfọlọ́ǹbẹ̀yìn, àfọlọ́ǹbẹ̀yìn. Ṣé bó mọ̀ pé àwọn ti ra irinṣẹ́ fún ẹ?
Èmi ò rí irinṣẹ́ tó rà, èmi ò rí.
Kò ní ìdí kìíní. Ṣé bó fẹ́ ṣiṣẹ́ àbó fẹ́ ṣiṣẹ́?
Mo fẹ́ ṣe.
Bọ̀ náà sì sọ́ra, máa wù ẹwà yẹn at your age, tí ìgbà tí mummy rẹ wà bí rẹ náà, ó ṣeé ṣe kí wọ́n rẹwà jù ẹ lọ. Bí wọ́n bá ṣe ń dàgbà sí i, ẹwà yẹn yóò máa fade ni. Gbogbo tí a bá fi ẹwà rẹ̀ ṣe ní kéke, bí ó bá dàgbà, yóò bá rẹ̀ ń bẹ̀. Má jẹ́ kí ẹgbẹ́ gbàgbọ́ onígbò sọ pé ọmọ bí ọ̀lẹ̀lẹ̀ ló bú ẹ̀rín ló rẹ́rìn ohun bẹ́ẹ̀. Tọkùnrin bá ń sọ fún mi kẹ́ ah, wọ́n ló rẹwà jù ń gbé ayé kíní kan, just use your brain. Má jẹ́ kó fi ó rẹwà wọlé gbin ìwọ kíní kan, má jẹ́ kó sí obìnrin lọ́pọlọ, kó má gbà tọwọ́ ẹ̀ lọ, please. Àwọn tó jẹ́ ń gbọ́ mi náà wà nílé bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ó ṣàánú fún gbogbo wa. Ẹ jẹ́ kí a nìṣó ń ta ká wá sọ̀rọ̀ bí a ṣe lọ ṣe DNA test, ká dẹ̀ mú fa ẹ. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ẹ ṣeun, ẹ dìde.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ náà mọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kọ́kàn. Subscribe button ni ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko, àti gbogbo òun tó ń bẹ lókè òkun o, kí wọ́n bá lè máa rí gbogbo ìrírí ayé tó kan bọ́kì tó lékeka tó tún lékeka lẹ́ẹ̀kan sí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Mà ní ẹ mà ṣe ń tẹ́ ń bá mi wo ìkànnì yìí o. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùwà. Ire ló tún padà wá bá yín o.